As you all know, we are in English class. Today, I'm teaching you question tag. Then I'm going to give you two examples. After that, you give me example that you have. It is a ball, isn't it?
It is a ball, isn't it?
It could be so, couldn't it?
It could be so, couldn't it?
Kunle, stand up and give me an example.
You are a man, aren't you?
Nice one. Clap for him. Adio, stand up and give me an example.
Yes. Getting it not. Ah, why are they laughing it not?
Adio, sit down.
Sitting it down.
I said sit down.
Ah, òyìnbó korò.
Ṣé o mọ̀ pé òyìnbó korò tẹ́lẹ̀ ni?
Ọmọ ní àwọn ọ̀dẹ̀ méjì.
Tìlẹ̀ o, tìlẹ̀ o, ẹ má fojú ọmọ gọ́wọ́ tìlẹ̀ rárá. Tìlẹ̀ mọ ohun tó ń ṣe o, ó gbọ́n o. Bẹ́dùmarè ṣe dá o, ló ń hùwà rẹ̀. Tìlẹ̀ o, tìlẹ̀ o, ẹ má fojú ọmọ gọ́wọ́ tìlẹ̀ rárá. Tìlẹ̀ mọ ohun tó ń ṣe o, ó gbọ́n o. Bẹ́dùmarè ṣe dá o, ló ń hùwà rẹ̀. Ẹni fojú àgbàrá wo dòó.
Àdìó, Ọ̀rọ̀ rẹ sú mi o. Kí mo débè tìlẹ̀, kí mo dọ́hùn tìlẹ̀, ṣé tìlẹ̀ ni mo sọ ọ́ ni?
Ah, yé mi. Tìlẹ́yìn òun ni ìyàn tán já, ìyàn tán wà nígboro, òun náà mi pè mí.
Ẹ̀hún ní já.
Bẹ́ẹ̀ ni yé mi.
Kí wọ́n já lọ́sẹ̀ àbí kí wọ́n já lápá?
Àwọn èèyàn tán sọjí, tán mọ ìwúlò tìlẹ́ẹ̀nì, òun náà mi pè mí tìlẹ̀. Èsì wo bí ṣe mí jádùkẹ́ ni. Ìmọ̀ ìyẹn nìkan mi pè ní ológì. So bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni tìlẹ̀ náà.
Bí wọ́n ṣe mí pè mí ní ìyá ológì.
Ìyá ológì ni.
Náà ni mi pè ọ́ ní tìlẹ̀.
Tìlẹ̀.
Dípò Àdìó yé mo sọ ọ́.
Bẹ́ẹ̀ ni.
Kí yá ìtumọ̀, kí ni ìtumọ̀ tìlẹ̀ rẹ ni?
Yé mi ò, tó bá yá, ìyá mọ ìdí tán fi ń pè mí tìyẹ̀.
Kó bá yá màá mọ̀ túmọ̀ rẹ̀.
Ìyá mọ̀.
Àwọn tí sùkúrù yọ ìyá lọ sí kọ́.
Ah, ti sùkúrù ni. Ẹ̀yin wo, yé mi ò. Mẹ́kàn fẹ́ lọ sí sùkúrù ní mọ́jọ. Èèyàn tíṣà ni olè níyàn.
Tíṣà.
Èèyàn tíṣà níbẹ̀ olè níyàn.
Kí wọ́n jínú gbá rẹ.
Ọkàn mi sọ wípé ká ra àwọn èèyàn ìwé mẹ́ta kan.
Ìwé.
Ìwé ní tí bá gbóye ran, ìwé ní tí wọ́n jù.
Ṣé ìwọ ni ó sọ rẹ̀ ni?
Ah, yèmí gbọ́n ìyàn ìwé tán gbé kára ni.
Kí orúkọ rẹ̀?
Ẹyin.
Ẹyin.
Cyclo.
Cyclo.
Pedia.
Pedia.
Wọ́n sọ pé ẹyẹ wípé 1,000 ni. Cyclo ni. Wọ́n sọ wípé 1,500 ni.
Àti kí tún ni?
Eléyìí tó wá burú jù, ìgbọ́n nǹkan tó sọ pé pedia ni, òun ló wọ́n jù. Ṣé kí n sọ?
Èló?
Wọ́n sọ wípé 4,000.
Ó yá jẹ́ èló?
Èlé èdín.
Ó yá jẹ́.
Gbogbo rẹ̀ wá jẹ́ 6,500.
Ṣó tán? Torí 6,500 bẹ́ẹ̀ ni ọ̀dẹ̀ yìí sùkúrù sí mọ́ o.
Yèmí ó wọ́n. Ìgbà tí mo kọ́kọ́ gbé ẹ̀rù bà mí. Torí ẹ̀ ni mi sọ fún yín.
Hey, Àdìó.
Yé ò yé mi.
Mẹ́mọ̀ ń bọ́lù ọlọ́sẹ̀ níbẹ̀ o. Èso wàá san o. Èmi láàsán. Kí yá ni tiẹ̀ 6,500. Kí mi èso ṣẹ́ẹ̀sì. Mo ṣẹ̀ṣẹ̀ gbàjọ. Torí ọmọ mo ṣe é ṣiṣẹ́. Hey, orí mi gbà mí mọ́ jẹ́ mi rọrùn. Torí 6,500 lọ́rùn mi yá ní sùkúrù sí ayé tíṣà kan ṣe kinní kan. Ojú tí ó. Ojú tí ó. Gbàgbàgbàgbà lọ́ mi. Kọ̀ lásán.
Ah, yé mi. Yé mi.
Lásán kọjú ti tíṣà.
Yé mi ò dúró bí ṣe mí wó mi. Bí ṣe mí wó mi, mo ti di Wọlé Ṣóyínká.
Ẹ o.
Mi ti mọ̀wé.
Ah.
Mi ti mọ̀wé o, yé mi.
Eh?
Yín ti gbọ́ nǹkan. Ìyẹ́ kí n sọ òyìnbó kan fún yín. Ìyẹ́ kí n sọ òyìnbó kan fún yín. Encyclopedia Britannica.
Ah.
Ìyẹn òyìnbó ni, òun làwọn èèyàn ti Wọlé Ṣóyínká náà mi sọ. Ìyẹn Ọbásanjọ́, ìyẹn ọ̀tàn wà lókè. Encyclopedia Britannica.
Ah! Orí mi, orí mi sọre. Orí mi sọre, ọmọ mi ti gbọ́ òyìnbó.
Mo ti gbọ́.
Ọmọ mi ti gbọ́ gbogbo òyìnbó.
Lógùn tó yé ó yá.
Bẹ́ẹ̀ni.
Dìde, dìde, dìde. Ọ̀lẹ́ kọ́lá gbẹ́rù rẹ̀ kọ́ alọ́ kọ́ alọ́ kọ́ alọ́.
Kí wọlé yé mi.
Ọ̀lẹ́ kọ́lá múra kọ́lá san ó rian kọ́ san ó tíṣà ń ojú tí ó tó torí ẹgbẹ̀rún 6.5 làwọn mi níyà ní sùkúrú kó ti rí lásán kọ́ ẹ máa sọ òyìnbó líláílá gbogbo ọ̀ràn dandan kí ọ̀bẹ ládùúgbò kí ọ̀n wíwíkú wí ká ọmọ mi ní sùkúrú, ọmọ mi ló sọ òyìnbó kó gùn tó yé ni ẹ mọ nǹkan kan òyìnbó ló fi afọ́rin lórí lẹ́nu gbogbo àdúgbò ẹ mọ nǹkan kan.
Tilẹ̀ o, tilẹ̀ o.
Student, time, time, time going. All these late comers, late comers, they will not work fast. Look at them, look at them. Are you students? Sha, le ago mélòó? Ah, one, two, fast, fast. One, two, one, two, go now. One, two. Wa, swa, stupid. Look at you, look at you. Run fast. You're late, you are late, you are late, late. Fast, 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 fast. Ó wà ló ń ṣe lọ. Look at him.
4, 2 times 5, 8, 2 times 1, 2, 2 times 2, 3, 2 times 4, 8, 5 times 5.
Kí ni à ń pọ̀ ẹni gbé? What are you crying? What are you crying? 2, 4, 1. Kí ni à ń tẹ̀ létí? Come on, stupid boy. Get in your class, shut up. 5 times 5, 4, 5 times 5. Alẹ́ ló ń wọ̀rí ọmọ ilé iṣẹ́. Iye kan ní á bí eléyìí báyìí. 5 times 1, 4, 5 times 2, 5.
Ẹ ǹlẹ́ yà yín o. Ẹ ǹlẹ́ ní o. Àdìó.
Yèsí èrè.
Ìyá mi. Ẹ kú rọ̀. Ẹ dákun, Àdìó là ń fẹ́ rí alá appointment pẹ̀lú ẹ̀ láàárọ̀.
Wọ́n mọ́ wọ́n mọ́ mi kọ́ mọ́ ẹ wádìí o.
Ẹ bá sọ fún, ẹ bá sọ pé kó máa sọ ti bí lọ́wọ́.
Ẹ̀ ó ń bọ̀.
Ẹ ṣeun. Ojú ìyá ni, ojú ìyá ni lé o.
Ojú rẹ̀ ò lè tábà ti fóònù bí àjò ìyá fi kan. Bójú tẹ bójú tẹ.
Ojú ìyá ni lé o.
Ojú rẹ̀ ò lè yẹn wa náà ni.
Àdìó! Àdìó!
Màámi.
Ah, ah, wá.
Màmá lù mí o, màmá lù mí o. Màmá lù mí o. Lù mí o, lù mí o, lù mí o.
Síbẹ̀.
Kí ló dé jàmí lé ọ̀rẹ́ mi, kí ló dé, kí ló dé bí yìí?
Kàrọ́ rẹ̀, kàrọ́ rẹ̀.
Kàrí lúgọ.
Kàrí lúgọ, kàrí lúgọ. Síbẹ̀, mo mẹ́fọ̀ rẹ̀ ọ̀ràn.
Ṣé ọ̀rẹ́ ọ̀ràn ní lúgọ?
Ọ̀rẹ́ ọ̀ràn ni.
Ọ̀rẹ́ ọ̀ràn ní lúgọ.
Ọ̀rẹ́ ọ̀ràn ni. Ọ̀rẹ́ láabi.
Màmí, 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 màmí wúyọ̀ ẹ̀ o, màmí wúyọ̀ ẹ̀ o, màmí wúyọ̀ ẹ̀ o. Ọ̀rẹ́ mi la bá lúgọ, ọ̀rẹ́ mi la bá lúgọ o. Màmí, ẹ wọ, wọ́n mi bá bọ̀. Wọ́n mi bá bọ̀. Àpadà pè é lájẹ́.
Kọ́ pè mí.
Gbogbo ará abúlé àpè é lájẹ́.
Àjẹ́ ni mí.
Àṣàtẹ̀lé yín lórí.
Lórí Àdìó, àjẹ́ ni mí.
Kí ni ọmọ ṣe kù yín? Kí lọ́rọ̀ nígbà rèé?
Mi mẹ́kàn fẹ́.
Ọmọ ẹ̀mí wò ó. Ó lè jẹ́ bí ẹ̀yin náà ti mí rìn kiri nígbà yẹn. Bóyá ẹbí ìbejì kẹ́ ẹ̀ mọ̀ kí ẹ gbé kan lọ. Ọmọ kí ẹ̀mí wò ọmọ olóríire ni.
Àdìó ni mo bí. Mẹ́bi méjì.
Màámi.
Mẹ́dẹ̀ fọ́ mẹ́fẹ́ rú ọ̀rẹ́ ọ̀ràn.
Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ kí.
Màámi.
Ọ̀rẹ́ kí padà. Ọ gbọ́dọ̀ lọ. Mi ọ gbọ́dọ̀ lọ. Ọ gbọ́dọ̀ lọ.
Lúgọ.
Ọ gbọ́dọ̀ lọ uléyà. Uléyà. Ẹ mo dáná. Kò ṣe ọlọ́sẹ̀. Mo dáná. Ṣé ìṣe mo ti fẹ́ gba náà mọ̀? Ẹ o, wàá bá mi, wàá bá mi. Aláàtẹ àbọ̀ tèmi. Aláàtẹ àbọ̀ tèmi o. Ulẹ́nu abá mi. Mi mẹ́fẹ̀ẹ́ ọ̀ràn. Ẹ olórin yìí mẹ́ àsọ̀rẹ́ ní. Ọ̀rẹ́ akọ́misóte. Ìyẹn mẹ́fẹ̀ẹ́. Mẹ́fẹ̀ẹ́ rẹ̀ òṣì. Mẹ́fẹ̀ẹ́ rẹ̀ ìyà. Ulẹ́nu abá mi.
Tìlẹ̀, báwo kì í ṣe tà sí?
Ẹ búlálá bọ́dé.
Èmi ò fẹ́ jẹ alábọ́dé. Ikùn mi kẹ̀ díẹ̀. Búrẹ́sì, mọ̀kàrónì, ẹ̀wà, ẹran méje, pọ̀nmọ́ mẹ́ta. Èyí ni tó ná.
Ẹ bákan náà, bákan náà ni.
Ìdí aburú ni èmi kan lèmi sanwó. Ẹran kan, pọ̀nmọ́ kan.
Irọ́ o.
Ẹran méjì,
pọ̀nmọ́ mẹ́ta. Má nọ̀rọ̀ ọwọ́ burúkú sí mi, ṣé kìí ṣe pọ́ rẹ̀? Kìí ṣe mi lọ̀gá yín tí mo kó yín kiri ni àwọn ọmọ náà tẹ̀ sí.
Iṣẹ́ àtà bẹ́ẹ̀.
Ọ̀sẹ̀ wo? Ṣọ́ọ̀ṣẹ̀ wo? Títí lẹ́ ẹran méjì, pọ̀nmọ́ méjì. Eléyìí ẹran kan, pọ̀nmọ́ kan. Èmi ẹran méje, pọ̀nmọ́ mẹ́ta.
Mo ti ń jẹran dáadáa, mo ti ń jẹran.
Mo ṣe fún ẹ.
Mò ń bọ̀ o.
Kí ni mo gbọ́ lé báyìí? Kí ni ẹ wọ ọmọ ẹran mi?
Àbá lọ sí máa mẹ́rẹ̀ sọ mẹ́rẹ̀ báyìí
ọmọ ẹran mi.
Ó ní àmúlà wọ́n mú o.
Ọmọ tuntun mú kejì egun.
Ẹran tí ó sọ fún àpò àṣẹ òun. Ọmọ rẹ̀ à ń bẹ bá wí náà kọ́ ní síbi tèmi ṣèṣì fẹ́ràn.
Sílẹ̀ omi ìwé.
Omi ẹ̀rọ làwọn mu, èmi mu bí ọ̀tà.
Ẹgbẹ́ mi ẹ̀rọ. Ẹgbẹ́ mi ẹ̀rọ.
Ẹ bu wa ń bẹ nì. Ẹ bọ́ mi ẹ̀rọ fún wọn bẹ nì.
Ẹ gbọ́ tó mi wò.
Mo dúpẹ́ o. Ajé wa.
Màmá.
Ẹ́
Ìdí ajé. Ìyá ìdí ajé.
Bàbá.
Ẹ ṣírò gbogbo owó wa pọ̀.
750. 750.
750.
750.
Lọ́pọ̀ tó báyìí.
750.
Alùpùpù ti jẹ́ bí 5,000.
Pẹ̀lú omi 750.
750.
750.
Kábọ̀ ọlọ́run káyìn ni. Ẹ má tajà lọ, ẹ má tajà lọ. Èèyàn kankan tó bá bá ń jòkó rẹ̀ yín nígbà tó ń jẹun lọ, á sanwó rẹ̀.
Bẹ́ẹ̀ tí rí.
Ìfẹ́ yẹ lé ìwò lẹ́nu, ìfẹ́ jẹun. Bó ló mi lẹ́nu?
Mi ò mọ̀ tọ́sí ẹ̀ fúnra ẹ̀.
Wọ́n yàn mí jẹ mọ́tò dá báyìí.
Ẹ ló máa padà pa ẹ́ ẹnu.
Oya oya oya, mò ń lọ sọ́jà.
Ẹ má tajà lọ.
Ẹ má jà o.
Mò ń lọ sọ́jà.
Ẹ má jà lọ́jà.
Mo fẹ́ lọ sọ́jà. Mò ń dúró.
À ń bọ̀.
Tẹ́ bá dòde o. Ọ̀gá wa rè erin ní máa ń kun. Èmi ní management. Ọ̀gá kun ni fún.
Ah, bàbá mi ti kú. Bàbá mi kú, mo fẹ́ yìn bàbá mi fẹ́ yìn padà.
Ìbà Ọlọ́run Elédùmarè. Ikú pa bíríyàn bíríkún Elédùmarè. Ikú pa bàbá onírẹ̀sì Elédùmarè. Ẹ̀yìn òkú wádà Elédùmarè.
Àmín o.
Ọkàn ń bọ́ kí Elédùmarè. Ìyá onírẹ̀sì Elédùmarè.
Ẹ sí à, ẹ bá mú bí àwọn tàkì wá. Bí àwọn tàkì tètè.
Mo ń bọ̀, bàbá mi. Ó máa ṣe pàtí ẹ̀. Màálù méje ni mo fẹ́ pa. Màálù méje. Mo ń ṣiṣẹ́ ni.
Èmi ní management, èmi lẹ́ padà rí ẹ̀rọ mú bí àtọ̀.
Omi, ẹ jẹ́ lọ mú mi wá.
Àpótí ajé Elédùmarè. Ẹ wá. Wọ́n bá wọn.
Mo ti jẹ gbèrè.
Bóbìnrin fẹ́ràn sí ẹ lẹ́nu, ó máa bú sẹ́kún tó bá lójú ẹ̀.
Ṣé kí n jẹ́?
Wọ́n jẹ tèmi ló tún bù jẹ.
Tilẹ̀ kéde.
Eṣinṣin àtọyìn.
Eṣin rè.
Nta bá bẹ̀ ni. Bí ọwọ́ ta dá o. Ìyá bí ọwọ́ ta. Ìyá rẹ̀ sí.
Mo ti ń bọ̀. Kí ló ṣẹlẹ̀?
Kí lè yí, kí lè yí, kí lè yí?
Kí lè yí? Ẹ jọ̀ọ́, ẹ dákun, àbọ̀kọ mi, jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kọ́ mi sílẹ̀, má pa mí síta. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àbọ̀kọ mi.
Gbogbo ará àdúgbò.
Ẹ jọ̀ọ́, àbọ̀kọ mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ọ̀sẹ̀ tó kọjá náà ká sùn wá kọjá mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo ti Mo ti gbé o.
Mo ti bí o.
Mo ti gbé o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Kọ̀rọ̀ pẹ̀sẹ̀, kọ̀rọ̀ pẹ̀sẹ̀. Inú tìlẹ̀ ti bàjẹ́ báwọn.
Ọmọkọ mi, ẹ jọ̀ọ́.
Ìyá mi, ìyá mi, ìyá mi, apààyàn tílé, ẹ fún wa létí jẹ àwa tá a jẹ́ síta gbogbo àdúgbò yìí.
Ẹ jọ̀ọ́, torí sọ́lọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọ̀sẹ̀ tó kọjá làwọn kan sùn sí wa kọjá mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ṣé ká pa yín sílẹ̀? Ṣé ẹ fẹ́ ká sọ̀rọ̀?
Ẹ jọ̀ọ́.
Ẹ kọ́kọ́ wówó wá tàbí tọ́jú tìlẹ̀ náà.
Máa fún yín, máa fún yín.
Lẹ́yìn ni, lẹ́yìn ni.
Máa fún yín, ẹ jọ̀ọ́.
Èwo èló lẹ pé wo yín jẹ́lẹ̀ kan?
Máa fún yín. 750 ni mo ti yọ̀ǹda. Mo
Yọ̀ǹda nìkan ni, èló lẹ ti pa lónìí?
Ah, mo ti pa bíi 5,000 plus.
5,000 èló?
Bẹ́ẹ̀ni, 5,000 plus mo ti pa.
Ẹ mú ẹ mú 5,000 nìkan wá ká fi tọ́jú tìlẹ̀.
Máa fún yín. Máa fún yín.
Ẹ tètè o, èmi ò pariwo.
Àwọn máa yá. Mo ń bọ̀, mo ń bọ̀.
Á tọ́jú tìlẹ̀, èmi rẹ̀ ó làgbó. Kọ̀ǹkọ̀ bíríìtì ni mi kọ̀ǹkọ̀.
Sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ burúkú ẹgbẹ̀ ló ń gbéra ẹsẹ̀ èdè Ṣàngó nìyẹn.
Ìbẹ̀rẹ̀ orin ni.
Ọ̀ní ẹgbẹ́ ọmọ àpọ̀ ọ̀rọ̀ burúkú nìyẹn.
Orin tí wọ́n ń gbọ́n gbòòrò ní ìtì.
Bàbá kí sọ̀rọ̀ ẹjọ́ orí èdè Ṣàngó tó jẹ́ pé ó lè jẹ́ pé orí èèyàn yí kọ̀ǹkọ̀ bílìtì, ó mọ̀ pé kọ̀ǹkọ̀ bílìtì kò jọra wọn.
Kọ̀ǹkọ̀ bíríìtì ni mi kọ̀ǹkọ̀, ó fọwọ́ kọ́ mi lámú. Kọ̀ǹkọ̀ bíríìtì.
Ẹ wò.
Sisi tó lọ wẹ̀yìn wò.
Ẹ̀yin là ń bá wí kẹwẹ́ yìí o, náwó náwó là wà, àwa kì í ṣe tàwìn.
Jésù. Ẹsẹ̀ gbé gbogbo ẹnu orí ibú yín sọ̀hún oje. Ẹ gbà mí ẹgbin. Iṣẹ́ ni ọmọ aníṣẹ́ ẹranko kẹ.
Kí lẹ rí?
Èmi làwọn wèrè yìí ń kọrin fún.
Ẹ jọ.
Ẹ lè lọ wá àwọn akídanidání ẹgbẹ́ yín, àwọn kò níṣẹ́ bíi tí.
Àǹtí yín mírín, ọ̀rọ̀ ẹnu yín dáa, ṣùgbọ́n kò ní wéètì. Ṣé gbogbo ń tà sọ sílẹ̀ yìí bá a ṣe forin pọ́n yín léyìí, ṣé ó mú èébú wá? Tẹ́ẹ̀kan ju nǹkan lẹ́mìí gbà pẹ́ ẹ̀mọ́ tó yẹ kẹ́ ẹ sọ kò dá, ọ̀rọ̀ burúkú lẹ̀ ń sọ.
Ọ̀rọ̀ nu wọn ò da, wọn ò ní làákàyè.
Fẹsẹ̀ sẹ́nu fẹsẹ̀ kọ̀lọ̀.
Kẹ́ tó sẹ́nu gìrì bí ẹsẹ̀ gìrì lọ́nà ọjà.
Sẹ́yìn sáwọn.
We don't have time six for use this o.
Èbó bú. Just negligent. You don't know English.
Ọ̀run rẹ̀ o.
Wọ́n pè yín ní títí inú ẹ̀ ń dùn. Wọ́n máa rà èkó lọ́jọ́ ẹ̀dà pẹ̀rẹ̀ ajáṣẹ́.
Wèrè ò tí kìíní kò ní gbéni ní ìsinmi.
Pẹ̀rẹ̀ ajáṣẹ́.
Tukọ̀ tukọ̀ kí wèrè náà gbérin.
Wọ́n pè á ní títí inú rẹ̀ ń dùn.
Méjì. Inú
rẹ̀ ń dùn.
Ọmọ ará Èkó sọ̀ọ́dàgbẹ́.
Ọ̀dàlẹ̀ yín méjèèjì ń kọ́ ni.
Ẹ jẹ́ ká máa ní word appointment fúnra wa.
Ẹ èmi ní mi ò mú dání ni, màá ti kú bóyá mi ò ní ni.
Hello.
Ẹ̀lẹ́.
Hello.
Òyìnbó.
Hi.
How you doing?
Fine.
Ṣé wàá pa? Ṣé wàá okay?
Yé. Wọ́n ti bẹ́ẹ̀ ni.
Mo kọjá ń bíbá ìlànà, mo gbóhùn yìí.
Èmi lélẹ́gbẹ́ ara.
Èmi náà ni mò ń pín ohùn fún wọn.
Èmi lèmi ń gbé ní
Àwọn olóhùn ohùn mi ni wọ́n ń lò.
Nǹkan ṣe ọ́ ni.
Ṣé musicians ni?
Àkànmú dáadáa mo tún gbé tí n bá bẹ̀rẹ̀.
Ilé burúkú ni ipò àkàkọ́ ipò ọ̀lẹ̀lẹ̀ ni. Ṣé wọ́n tí etí ẹgbẹ́rin etí kankan? Níbi ọ̀rọ̀ táwa ń bá lọ jàre. Èmi fẹ́ràn yín o, kémi yín ọjọ́ máa ṣe wọléwọ̀de.
Wow.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹni sùn mi ò sọ pé ó sọ̀rọ̀ lọ́wọ́. Ọ̀rẹ́ mi ni, èèyàn dáadáa ni ní last year. Ṣé ẹ rí bó ṣe wá wà yìí, èmi ní bẹ́ẹ̀ ṣe rí mi, mi ò tí ì fẹ́yàwó rárá.
Ṣé mi ti fẹ́yàwó ni?
Ọmọ kan lóyún lábúlé yìí, wàhálà la fi fa ọmọ yẹn.
Ẹ kì í ṣe Fati Àbálògùn, ṣé mi rẹ kọ́ lájọ ṣe?
Èmi kọ́ lájọ ṣe. Báyẹn ṣe ẹjọ àwẹ̀ olórí dúdú bí orí ẹja sáwá jẹ́kọ̀ọ́ yẹ pé.
Ejò sọ̀rọ̀.
Olóyìnbó lẹ lè fẹ́. Nítorí yẹ kẹ́yìn gan béèrè ẹ̀ béèrè ó dẹ̀ dùn mí. Ẹ jọjọjọ.
Ẹ já lu èbó.
Àwa èmi náà ni mò ń kọ́ wọn lóyìnbó.
Tẹ́lẹ̀.
Ẹgbọ́n tí Bìrìtìkó sọ. Bìrìtìkó sọ wípé when sagacity of sagatilation and bírílantina ògbẹ́ fún òjò ló pa mí ló pa ẹ́, òjò ló pa mí ló pa ẹ́, ló ta bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ sójú róòdù láfún irin bílítì gàrí di wọ̀rọ̀wọ̀rọ̀ bílítì tèmi tán ọlọ́pàá ìdè mọ́tò. Ìtumọ̀ ẹ̀ ni wípé ẹ̀sọ́ wọn kò kọ́ mi lẹ́nu. Ìtumọ̀ ẹ̀ ni pé ojú kì í rí náà sọ kó má pa. Ẹ wo ojú mi, èmi lọ bẹ́ẹ̀ ni.
Àdìó, Àdìó, Àdìó,
Ṣé ká lo èbó?
Lúgọ.
Àdìó, Àdìó,
Lúgọ.
Ṣé ká lo èbó?
Àdìó ń bọ̀ ọjà.
Màá wojú ẹ o.
Ṣé ká lo èbó?
Bẹ́ẹ̀ni sọ̀hún.
Excuse.
Tó bá fẹ́ sọ̀rọ̀ dúró kó sọ báyìí.
Hallelujah.
Kò lè láìkí ẹ bó ṣe ní bí ojú dúdú yìí kò lè láìkí ẹ.
If a human being no know Oyariku is looking at up. No Oyariku in the palace. Ẹ jọ̀ọ́, fẹ́ kí ọ̀pá jí èmi kó máa wọnú kòtò ọ̀run yín kájọ máa bí ayé àkàmàrà.
Ẹ jọ gbogbo tí wọ́n sọ yẹn asọ̀dànù ni.
Èmi.
Ẹ wo ẹni sọ má
Má push me now, don't push me.
Lúgọ, lúgọ, lúgọ.
Mo like ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta náà ni ẹ máa lọ rò láàrin ara yín. Kẹ́ get back sí mi.
Okay. Excuse me. Excuse, I have something.
Ṣé kò fẹ́ dà fún ọ ni? Àtọ̀ alẹ́ kẹlẹ́ fẹ́ fẹ́ bó ṣe. Ṣé ẹgbẹ́ ẹ̀yin méjèèjì gbé bójú mi lọ ni?
Speak, I speak.
Tó gbé bójú mi lọ ni.
Spoke, I spoke.
I stress, stress, stress tí gàdà.
If you man be no know Yeku, then they look up. No Yeku palace. I go find am okay now. If I go para. Yes, I do. I do.
Ẹ bu búrẹ́dì kèmí náà.
Kètì ìyá. Ah, nǹkan ń ṣe ọ ni.
Èmi ni.
Kètì ìyá.
Lúgọ.
Ta làgbà náà ẹ̀yin méjèèjì? Kèéchì àdìó làgbà rẹ ni.
Kò jẹ mí lọ́dí oúnjẹ o. Mo mọjọ́ orí mi di oúnjẹ.
Mo rò yọ rẹ o.
Ẹ ta lọ̀rẹ́ mi gangan náà ẹ̀yin méjèèjì?
Èmi lọ̀rẹ́ rẹ.
Èmi
Kọ́ máa kàn kọ́ máa tan náwó rẹ kiri. Èmi ẹ̀ náà lájọ wà láti kékeré. Sábà ìyá àti ẹ̀dá láàmú. Àwẹ̀ ẹ̀pà ìkéré.
Mọ́ lè jẹ.
Àwọn ẹ̀pà lè rárá lọ. Bá mi bùdí búrẹ́dì ẹ̀ di búrẹ́dì.
Ìdí búrẹ́dì lèmi náà jẹ.
Ṣé ká máa kọ́ sí ara ká máa kọ́ sí.
Àwẹ̀ wọn bá fún ọ nìkan ọgbà ó sì lára rí a.
Ńlá nílà fọ́mọ ẹni ọmọ àlè ní ọgbà bíntín ńta nílà fọ́mọ ẹni.
Nta nílà fọkànlá.
Ọ̀kánjúwà
Nta ní búrẹ́dì kéré.
Mọ́ lè jẹ.
Ṣé mi ìwo ni kí máa ìwo ni.
Gbọ́mọ̀ pé o.
Ọ̀ ń sọ̀rọ̀ kan.
Má gbà kún yọ̀ mí.
Aláwọ̀ èyí ti wá sunkún.
Ni mo bí ọ̀hún kó máa kékó kékú. Ó ti lọ báyìí. Sọ ọmọ olórí gbogbo bàbá rẹ̀ kankan kí olójú alákẹ̀gbẹ́ yọ olójú wáyíwáyí.
Olórí gbogbo tí bó mọ́ gbó.
Ẹ̀rọ ẹ̀sẹ̀ pé owó mítẹ̀lì àná ni ọ̀rọ̀ jíjẹ ọ̀ọ́dáwó ọ̀ọ́rọ̀ aṣọ gbogbo òwúrọ̀ lọ́ba òbí ìkúnlẹ̀ bá lọ. Alójú wáyíwáyí. Mo dé ọ̀dọ̀ rẹ ní àná mi lè tún bá ọ nílé.
Èmi mọ̀ jíjáde ńlẹ́ mọ̀ ni. Fẹ̀rẹ̀ báyìí lèmi ti jíjáde.
Kàbí o tún rè ní fẹ̀rẹ̀.
Òde aré.
Òde aré.
Òde aré sì dùn.
Mo wí bẹ́ẹ̀ náà mi òde eré lórí mọ́ ara mi fún mi.
Kèé máa ṣe ọ̀rọ̀ búrẹ́dì nìkan mọ̀ láńjẹ.
Akẹ́kọ̀ọ́ sí yẹn lójú tó ní pé àwọn afẹ́ kìíní ẹ̀pà.
Ṣé wọ́n pé gborí parí?
Kéé o, tèmi nìkan ni.
Owó ìwọ nìkan parí. Owó ìwọ nìkan parí.
Èmi náà kò ní fún.
Kí ni mo ti máa sọ̀rọ̀ ọmọ mi sí báyìí o? Kí ni mo ti máa sọ̀rọ̀ ọmọ mi sí o? Àṣé mọ̀ mi fẹ́ kí mi gòkè. Wọ́n fẹ́ kí mi gòkè. Ìgbẹ́ bí mi náà bàbá kan wíyàn mi ọyọ́ sọ mí ní gòkè ọyìn mọ́ mi dominu.
Ìyá rẹ̀ dominu.
Bí ẹ ti wúre ni. Àpẹẹrẹ rẹ̀ gan-an ni mo rí. Abájọ kọ́rọ̀ ẹrù rẹ̀ ṣe ń jì. Owó láàlọ́ rẹ̀ owó lọ́jọ́ mọ́.
Ẹ wọ́ torí ọ̀rọ̀ tó sọ ó kọ́rọ̀ lóòótọ́ kò sì lè rọ èyí sì gòkè kankan gúnlẹ̀ lẹ́ẹ̀gan ni ọ́. Tó bá pẹ́ ọ̀bá lérò nu ni àti ìyá rẹ̀ gan fúnra rẹ̀ má kí mo sọ̀rọ̀ sí ìyá rẹ̀ o, mo mọ ọjọ́ orí mi o.
Sọ́jú màá mi lọ ni.
Ìjú àti màmá ẹ̀ jẹ́ fẹ́mi o.
Tọ́jú ìyá rẹ̀ lọ ni.
Jẹ́ ń ṣàlàyé bó ṣe jẹ́ síbi torí pé àjọ ń sọ̀rọ̀ ẹ̀ fi mọ iyì mi. Tẹ́ bá pàjá bọ̀gùn tẹ́mi ẹnu bá fẹ́nu kan ẹ̀ pàjẹ́ ẹ̀bọ̀gùn ẹnu làgbà bẹ́ẹ̀ ni ẹ wọ́kọ̀ lóore mi. Ẹ wá jẹ́ ń sọ fún yín tó bá pè mo nìyẹ́ ẹ̀ ni ó yẹ kó pààyẹ́ ẹ̀ ni nígbà ọ̀gá tó báyìí tó ọ̀gá tó báyìí tí yẹ ẹ̀ ra ohun tí tó mánítọ́rìn rẹ̀ ó yẹ kó pààyẹ́ ẹ̀ dànù.
Eyín ni ọ̀dá, eyín ni ọ̀dá, eyín ọ̀hán téèyàn bá pa ìyá rẹ̀ ẹ̀jẹ̀ ni.
Ẹ̀jẹ̀ ní ẹ̀jẹ̀ ní ẹ̀jẹ̀ ní ẹ̀jẹ̀ ní ẹ̀jẹ̀ ní lúgọ. Gbogbo ọ̀rọ̀ wà nílẹ̀ kó bá jẹ́ ìwọ náà fi yàrá káyè gbé kó o dè ronú. Ibi ọmọ mi bọ̀rọ̀ mi lọ yìí. Ìsádà kí mi roko kí mi mọ́ doko. Ọ̀mí kí mi délé kí mi mọ́ délé. Ọ̀ kí mi toko òrókò doko òrókò tó kí gbogbo rẹ̀ dàrú pọ̀. Késo lọ́ọ̀ mi ẹbí ẹ bá sọ lọ́ọ̀ rẹ̀ ọ̀rẹ́ ẹ dùn. Ẹ sì náà lọ gbowó kí ọlọ́ra ẹ̀ pàtí búrẹ́dì kí ọbẹ̀ sí mi kó mi dìkàrà kó mi dìkàrà ọ̀rọ̀ sí alára àwọn oṣù.
gbowó tí mi ò fún Èmi dìkàrà ọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ lójú balẹ̀ gbẹ.
Olówó mọ̀wé èmi Àjàdí mẹ́ni tí ń bá wí.
Èmi náà dẹ̀ mú orin kọ. Bá jẹ́ yìí mo wà níbi òde yẹn kémi náà yọ ọ̀já ọ̀jájá ọ̀jájá àgbọ̀tẹ̀ mọ́lẹ̀.
Káàbọ̀.
Ọ̀jájá àgbọ̀tẹ̀ mọ́lẹ̀ alágàdá ogun. Ọ̀jájá méyì kò ṣe mí lóore.
Ẹ̀dùn ṣọ́ọ̀bù wa bẹ̀ ni ọ̀tún bẹ̀ nìkan.
Ṣọ́ọ̀bù.
Ṣẹ́ẹ̀bù.
Wọ́n máa pè kán máa pè dáadáa. Ọ̀jájá méyì kò ṣe mí lóore. Kọ́ bá dé ṣe mí lóore máa yọ̀ máa yọ̀ máa yọ̀ mẹ́sì nínú onílù tí ò mọ̀ọ́yé. Èmi lájẹsẹ́ mo ṣe, èmi lájẹsẹ́ mo ṣe, ọ̀nà bá ṣe gúsí lẹ́jọ́ bẹ̀rẹ̀. Èmi lájẹsẹ́.
Ṣé òun rèé, sórin rèé, ṣé orin lọ kọ́ lẹ́nu bí wọ́n ti máa sùn jà láì? Ṣé orin rèé? Orin tó fabi tó nu ẹ̀ rárá, tí ò ní fabi tó nu rárá.
Orin ni odò.
Eléyìí dùn lórí.
Ò ní la.
Èmi àwòkọ.
Àwòkọ kọrin tiẹ̀.
Ibi tó ti gbé ó fohùn òkè gbé up to. Ọ̀jájá ẹ̀yà wo ọ̀jájá o ẹ.
Bí tó máa kú sí náà ló wà.
Olóbùkún ni ọ́.
Olórí fẹ́ yá.
Olóṣì ìyàwó. Wò ó bọ ìyá fáwọn tí ìyàwó.
N fẹ́ kí wọ́n gbà pé eré tòní yàtọ̀.
Àárẹ̀ òní yóò dùn gángan kan sí.
N fi ní ká kọ́ wá sí kínní lẹ́yìn àgbo báyìí. Tó tá a bá bẹ̀rẹ̀ ṣe àti wá sí kínní yóò fẹ́ àdìdí ẹ̀.
Kínní a máa jẹ́ kéré ó pé.
O ní pẹ́lẹ́ lọ́wọ́ pẹ́lẹ́ bí òsì lápẹ́.
Pẹlẹbẹ yìí tá a mú lẹ́ẹ̀kan nìkan èyí náà tó ná.
Kò sí wèrè.
Ẹnu èmi ń rómi ńlẹ̀ ńlẹ̀ o.
Omi báwo? Paná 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 kìíní paná kò bẹ́ẹ̀ láàmú paná kìíní paná kìíní.
Bá ń la àmọ́ ṣé ń gbà tá a dé yín lẹ́ẹ̀kan ṣé omi wà ńlẹ̀?
Kì í somi àìmọ́ amúdédé ni wọ́n pè ah dábàá ṣe kìíní báyìí.
Níṣẹ́ ń dùn sí.
Èmi gan ọmọ Peter wa báyìí. Lúgọ.
Ọṣẹ kù tàbá ṣe èyí tá a tún á ṣe mí ṣe.
Lúgọ.
Yóò yẹ ìyá wa, ẹ ṣeun o. Àbórí bẹ́ẹ̀ ló ti pọ̀ tó. Ẹ ṣeun, ẹ ṣeun gan, ẹ ṣeun. Àbórí, ẹ ṣeun gan, ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣeun.
Ẹ wọ bá fún ọ lóúnjẹ o.
Dákun.
Ẹ bá fáwọn
Bá ń sọ fún ọkàn fún ọ lóúnjẹ kọ́ fáwọn onírù lóúnjẹ. Ẹ dákun.
Èmi ló dé gan.
Má sọ yún yọ jẹun. Ẹ dákun, ọ̀gá àwọn ọ̀gá yín kọ́.
Àwa náà rèé àjù bẹ́ẹ̀ lọ. Àwa náà rèé àjù bẹ́ẹ̀ lọ. Àwa tá à ń ṣe bẹ̀bẹ̀ nínú àlàré. Àwa náà rèé àjù bẹ́ẹ̀ lọ. Àwa náà rèé àjù bẹ́ẹ̀ lọ. Àwa tá à ń ṣe bẹ̀bẹ̀ nínú àlàré. Ìbọn Ọlọ́run ọba ṣẹ̀dá gbogbo wa o.
Ìgbékùn àkà.
Ìbọn bá mi wájú.
Ìbà ìlọmọ wúrà.
Ọba tẹ̀yìn. Ọba lẹ́lẹ̀ o. Sátrámẹ́nì ọba.
Ìbọn Látúnjí Yusufu.
Àwòpàdé lẹ́sẹ̀ Jésù wá. Ibi tí ká ò ríra wa, a ò ríra wa, a ò yọ̀ mọ́ra wa. Jésù ni ó ṣe àlọ́ gbogbo wa. Àwòpàdé lẹ́sẹ̀ Jésù. Ibi tí a kò ríra wa.
Kí ló sọ?
Àárín yín náà la wá ṣe ní àyín.
Kó mọ́ la ṣe ẹ̀dẹ̀ ẹ̀ ń sọ pé a pàdé lẹ́sẹ̀ Jésù.
A máa ń tà ń ṣe ẹ mọ̀ pé agbọ́dọ̀ kọjú bá.
Ibi ibẹ̀ la fẹ́ gbà, a fẹ́ gbà wọlé.
Ìyá ń wọ́n fẹ́lẹ́gún ọjà rẹ̀. Bàbá ń wọ́n fẹ́lẹ́gún ọjà rẹ̀. Tọdún bá dé máa kẹ́gbà wọlé. Tọdún bá dé máa kẹ́gbà lẹ́yìn o. Ọ̀rọ̀ yìí ọ̀dà ìmọ̀ bẹ́ẹ̀. Bàbá ń wọ́n fẹ́lẹ́gún ọjà rẹ̀. Ìyá ń wọ́n fẹ́lẹ́gún ọjà rẹ̀ o. Tọdún bá dé kẹ́gbà wálé. Tọdún bá dé kẹ́gbà lẹ́yìn o. Ọ̀rọ̀ yìí ọ̀dà ìmọ̀ bẹ́ẹ̀. Bàbá ń wọ́n fẹ́lẹ́gún ọjà rẹ̀. Wọ́n nà mí lóògùn o, wọ́n ti fògùn gbá mi lójú o. Wọ́n nà mí lóògùn o, yé Jésù.
Ẹ máa gbọ́, ẹ dákun, ṣé ọdún eégún ni mò ń ṣe ni àbí mò ń sòkúta wá ń kọ́ ní òkúta sí kà á dá fún ọ. Àtúndúró àtúndúró àtúndúró. Mo máa sunwó náà o. Wọ́n sì wí fún mi, wọn gbọ́. Gbogbo ibi tí bá ti rí yín, tẹ́ bá ti ń kọ́ ní ọ̀sẹ̀ yín, wọ́n máa lẹ̀ yín lóko, wọ́n sì máa nà yín ni ká dá fún gbogbo yín.
Ẹ̀yin alápá máa ṣiṣẹ́.
Kì í ṣe mí.
Máa gbówó mi.
Ẹ Ẹ mọ̀ mọ̀.
Ẹ mọ̀ pé mo ṣe kí tọ́wọ́ mi ni. Owó ojú eégún lọ́wọ́ mi. Sílẹ́dà. Sílẹ́dà.
Ibi tá a lè wá sílẹ̀ Ẹ mọ̀ ní sùúrù.
Sílẹ́dà. Ẹ̀yin ọ̀lẹ òṣì. Alápá máa ṣiṣẹ́. Ẹ̀yin gbowó lọ́wọ́ tèmi àbí? Èmi ò ṣiṣẹ́ ọ̀lẹ obìnrin. Obìnrin bí ọkùnrin ni mí. Máa gbówó mi lọ́wọ́ yín.
Ẹ dákun, ẹ dákun, ẹ má nà mí mọ́.
Sílẹ́dà. Sílẹ́dà.
Ìwà fún ìwà fún iṣẹ́ fẹ́ rí tìlẹ̀.
Má jókòó lẹ̀ sílẹ́dà. Sílẹ́dà. Ó yẹ wọ́n sílẹ̀ jáde.
Wọ́n ti bàyà yín jẹ́.
Wọ́n sílẹ̀ jáde fún mi.
Ẹ ní sùúrù.
Obìnrin ni mí, obìnrin bí ọkùnrin ni mí. Mo ń ṣe kí tó wọ́wọ́ mi ni.
Ẹ jẹ́ ká fi sùúrù ṣe. Ẹ dákun, mo fẹ́ sinmi.
Ìsinmi bọ̀, sílẹ̀dà, wọ́n sílẹ̀ jáde fún mi.
Ẹ lè rí tìlẹ̀ tẹ́ bá pa mí o.
Ó yẹ mò ní pẹ́, wọ́n sílẹ̀ jáde.
Ẹ lè rí tìlẹ̀ o.
Mi ní pẹ́ wọ́n sílẹ̀ jáde fún mi.
Ẹ ní sùúrù.
Ó ti ní sùúrù, mo ń gbọ́ ẹ.
Èmi mo bá ti rí tìlẹ̀.
Ẹ báwo la ṣe máa rí tilẹ̀?
Ẹ dákun, ẹ fi mí lẹ̀ báyìí ná. Ẹ dákun. Jésù. Ẹ wo, n tí n bá ti ń ṣe ní kẹ́yìn náà mọ̀ ṣe o.
Màá máa ṣe, mò ń dùn ẹ.
Ẹ kò gbà, kò gbà, kò gbà. Kò lè gba 250.
250 ni mo ní.
Ẹ rárá, kò lè gba two fifty.
Ẹ tó bá gba 250, jẹ́ kí n máa kó mi lọ.
Ẹ san 270 nínú owó ni. Èmi nìkan gan gba 50,000.
Jẹ́ ọmọ ọ̀nà tó wà sí lè gba 250.
Ẹ two fi two Jálẹ̀ jálẹ̀ jálẹ̀, ojú orí yín tó.
Ẹ jẹ́ máa kó mi lọ, 250. 250.
A sanwó báńdì 20,000.
Ẹ dákun, ojú eré yín tó.
Tẹ́lẹ̀ ní màá 50, jẹ́ kí n máa lọ.
Àtìlẹ́ òní gbà, tìlẹ́ òní gbà.
Rárá o, rárá o, má jẹ́ kí wọ́n lọ o.
Tìlẹ́ òní gbà.
Mo wà bí èmi lọ̀gá o. 250 lọ́wọ́ mi o, 5,000 ní tiẹ̀ ń bẹ́ o. O manager lásán ni o.
Ìwọ ní tilẹ̀.
Manager èmi ní tilẹ̀.
Ìwọ ní tilẹ̀.
Ṣé o sì?
Ìwọ ní tilẹ̀.
Yé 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 mọ́ mi.
Owó mi dà.
Yé yé ah kí ni mo ṣe owó yé?
Ìwọ ní tilẹ̀. Owó mi dà. Owó mi dà. Owó mi dà. Tilẹ̀.
Kí ni mo ṣe?
Ó mọ̀ kí tó ṣe.
Kí ni mo ṣe?
Ẹ̀ kí ló gba 25,000 lọ́wọ́ mi.
25,000.
Ó mọ̀ pé owó eégún ni.
Owó kí ni?
Owó eégún ni. Mo ṣe kí tó lọ́wọ́ mi ni. Jẹ́ fi ẹ lẹ̀. Màá fún ẹ ní ọ̀sẹ̀ kan. Lẹ́yìn ọ̀sẹ̀ kan tí màá rówó mi gbà. Wò mí dáadáa, agbára ìdí ni màá fi bẹ́ẹ̀ jẹ́. Ẹ̀yin ọ̀lẹ́ má ṣiṣẹ́. Alákó má ṣiṣẹ́.
Ẹ má pa, ẹ má pa, ìyá ológe sọ̀rọ̀ o. Ìyá mi, ìyá, ẹ jókòó lóun bẹ́ẹ̀ ti jókòó lé mi ni o.
Ẹ̀yin ló ṣe gbogbo ìjẹ́ ká lọ.
Ẹ jókòó lóun bẹ́ẹ̀ ti jókòó lé mi lẹ́ẹ̀kan ni o. Kọjá fá.
Lúgọ. Lúgọ. Ọrùn mi o.
Èso bẹ̀yà mọ̀jẹ̀ lónìí o.
Báyé bá pa tilẹ̀ nítorí rẹ̀, ẹ̀jẹ̀ mi á sàn níwájú ilé rẹ̀ o.
tilẹ̀, ẹ̀jẹ̀ mi á sàn dọ́dọ̀ rẹ o, Àdìó.
Lúgọ.
Fi mí lẹ̀.
Ṣebí ìwọ sọ pé fẹ́ gbaṣẹ́ ni? Lúgọ. Ó tàn mí fún ìyà ni.
Ngbà mi ń pariwo kọ̀ rẹ̀ látara ò ṣe dé mi lóhùn. Èmi nìkan ni kémi ọ wá jìyà.
Lúgọ. Àwọn ìwà tó ń wú yóò dáa o. Wọ́n lọ ti wá mi káàkiri gbogbo abúlé kiri, mo sápamọ́.
A lọ sọ́dọ̀ ìyá ológì gan, ìyá ológì ò sí lé ni.
Ṣé wọn ò nà wọ́n?
Obìnrin bá lu ìyá ológì bàjẹ́.
Alù yóò lógì. Ẹ nílùú mìíràn mọ́.
Sísá!
Kí ni o ti fẹ́ ibi eléyìí? Kí ló máa ń ṣe Alùmọ̀ mi.
Yóò lu ìyá rẹ. Yóò lu ìyá rẹ.
Mo kò mọ̀ sá lùmọ̀ mi pa.
Àmúdá.
Ah ah, bó o ní?
Àáfíà kọ́ bí?
Àáfíà ni.
Àwọn ìbejì ń kọ́ sálàáfíà ní ẹwà.
Ìbejì wo nu?
Àwọn èyí ni Táyé àti Kẹ́hìndé. Dákun láyé, mo fẹ́ bẹ̀ ọ́ lẹ́bẹ̀ẹ́ kan, Amúdá. Ṣé o lè jẹ́ kí tìlẹ̀ ọ̀fọ̀ kankan ní àwọn Táyé Kẹ́hìndé kó lè sọ fún mi èyí tí í ṣe Táyé, èyí tí í ṣe Kẹ́hìndé?
Ká má máa sì wọ́n pè. Báwo abámọ́ ti Táyé ká mọ̀ pé Táyé lélẹ̀ tàbá rí Kẹ́hìndé.
Ó lè fọ́ ọkàn.
O lè fọkàn. Ẹ àmọ́ kọ́ má dàbí kó fẹ́ ṣaṣẹ́wó. Èmi ọmọ rẹ̀ dání nísìnyí, ìwọ wàá díjú, òun ó díjú, yóò wá fi kàn. Tìlẹ̀ díjú o.
Ẹ̀yin ọmọkùnrin, ẹ ṣọ́ra yín o. Ẹ ṣọ́ra yín bí tẹ́ ń sọ fún yín o. Ah, ah. Tí yóò bà yín lẹ́rù ni ẹ fẹ́ fọ́ ọkàn.
Kò bà wá lẹ́rù o.
Bà wá lẹ́rù náà.
Kò bèmí lẹ́rù, ó dùn mẹ́mi ni o.
Pé òun náà la fẹ́ yẹ̀wò pé ká mọ ìyàtọ̀ láàrin túbú àti
Nǹkan tọkọ mi kú lé lórí. Sóò lẹ fẹ́ fọ́ ọkàn.
Ó dáadáa kun, ó dáadáa kun, wo ṣe fún wa tí jẹ́ kí tìlẹ̀ ó mú kankan, mi ní ó mú kan tìlẹ̀.
Yíyún náà dáa. Ó yẹ mọ́ mọ́.
Jájọ pé àwa máa ń pè nǹkan jẹ ni. Amúdá, Amúdá.
Amúdòsù wo lẹ pé tẹ̀ ìrànjú tẹ̀ ń pa amúdá amúdá?
Ọlọ́run.
Ẹ̀yin gan ló lè.
Kò sí ìtààmú ẹ̀, kò sí ìtààmú sílẹ̀ lọ́jọ́ tá a bá kú. Àfàwọn kìíní yìí.
Àǹtí olókè Ẹ jẹ́ lọ síbi
Ókè méjìlá. Kákàbà kákàkàbà káfíńdé bẹ̀ wò. Tá a bá ti dé rẹ̀ tán ká túṣù dé sàlẹ̀. Kò sí ìtààmú ayé o, kò sí ìtààmú mú rẹ̀.
Àfàwọn tó dẹ́kọ̀ ọ̀la. Àfàwọn tó jẹ́kẹ̀.
I go go Lagos, I go get money, I go change my life, get honey, fine fine girls, them go come on me. I spend the cash, go go on juki. Everybody knows, Mumi borrow one by one, two by two. Hey go, don't let me go. Hey go, your love is sweet me so. Hey go. Love you, never let you go. Go. Jẹ́ títí lọ́pẹ́, I know Lagos, she be fine baby. She dark and lovely, who wants to see? Fine, fine boys, them dey like to taste. She no get time to waste. Tonight she mine, I go spend the night. One by one, two by two. Hey, go. Don't let me go.
Bàbá ọlọ́gọ̀, ẹ ṣé wọn, ẹ níra nìra o, ẹ̀yin ló máa jèrè. Tìlẹ̀ tí bọ́lẹ̀ tìlẹ̀ tí bọ́lẹ̀ o. Tìlẹ̀ tìlẹ̀ ibi náà
Wọ́n gbẹ́sẹ̀ sí wọn máa ń ṣe bí kíní wọn.
Kàwé, kàwé, kàwé. Lẹ́yìn pé èèyàn lẹ́yìn dáná.
Ẹ ṣeun.
Ẹ ṣé.
Ẹ jèrè.
Ẹ ṣé gan.
Ẹ ní ìrìn rẹ o. Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ̀yin náà bá dé láyọ̀. Ẹ ṣé o.
Ẹ ṣé bàbá o.
Ẹ ṣé. Tìlẹ̀, tìlẹ̀ o. Ẹ ṣé o. Tìlẹ̀. Wọ́n sì láwọn ará Èkó ọ̀dà. Àwọn ará Èkó ilé ìdá o.
Ẹ dákun, ṣé Lagos rí àbẹ́kọ̀?
Méjèèjì.
Ṣé Lagos rí àbẹ́kọ̀?
Ẹdún náà, ẹdún náà. Àwọn èrè mẹ́ta tá a rí ńgbà tá a wọ̀lú àwọn. Ọ̀rọ̀ àwa mẹ́tẹ̀ẹ̀ta ní ń ṣàlàyé o.
Èrè yẹ.
Èyí tó wà láàrin èmi nu tó di ire mú báyìí tèmi ni.
Òun ni ẹ mọ̀ pé èyí tó wà láàrin ló ga. Èyí tó wà láàrin yẹn, ó sọ̀rọ̀ nípa èmi, èrè mi nìyẹn.
Rárá, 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 èmi ní sí
ìyá ẹni kọ́kọ́ là, èmi kọ́kọ́ là.
Èrè yìí tó dáwọ́ lẹ̀ báyìí, èyí tó dáwọ́ lẹ̀ báyìí tiẹ̀ nù ní. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Sórí èyí tó dáwọ́ lẹ̀ báyìí tí ò mú kankan dání, tiẹ̀ ní ní. Èyí tó ṣe báyìí méjèèjì tèmi ní ni o. Èyí tó ṣe báyìí tó mú kan tí ò mú kan tiẹ̀ ní ni o.
Dírẹ́sì dà?
Dírẹ́sì wà lọ́wọ́ mi.
Dírẹ́sì.
Tẹ́ bá ti múnú bí mi ẹ̀ ní rí dírẹ́sì. Dírẹ́sì rèé.
Má bínú wọn.
Eré wọn tèmi mẹ́.
Tiẹ̀ ló mú.
Èmi lè rè.
Èmi ń kọ́ eré tó kọ́ láti tèmi.
Èrè tí ó mú kan tí ò mú kan tiẹ̀ ní ni. Tó mú méjèèjì tèmi ní ni. Èyí tó dáwọ́lẹ̀ tiẹ̀ nù ni o.
Ọ̀ya wá dírẹ́sì dàsẹ́.
Dírẹ́sì rèé. Ó yá wá gbẹ́rù.
Sẹ́mi.
Gbẹ́rù.
Láì ní gbẹ́rù báwo.
Ó gbẹ́rù.
Ó gbẹ́rù. Gbẹ́rù báwo.
Má padà lé gbani.
Ṣé kí n gbé?
Má gbé.
Gbé, gbé, mo ti gbé, mo ti gbé. Ẹ máa yàn yàn jẹ torí
Dúró, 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 dúró. Ṣe ṣe ẹ̀ ń. Má bọ̀, má bọ̀.
Èmi ò fẹ́ràn gbogbo tẹ́ ẹ máa ń ṣe ní. Èmi á padà o, èmi á padà o.
Má padà. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dúró, ẹ dúró. Ẹ lẹ́yà yóò. Ẹ lẹ́yà yóò.
Ẹjẹ́ àgbọ̀ ti kúyọ̀ là ń lọ.
Àgbọ̀ ti kúyọ̀. Ẹ la Agége. A tún wọkọ̀. Tìlẹ̀ ìwọ ló ní abọ́lẹ̀ ń bẹ̀ ni.
Ẹ sọ mi, ẹ wo mi, ẹ sọ mi, ẹ sọ mi.
Rúbẹ̀, rúbẹ̀. Ọlá wọkọ̀.
Àti débi à ń lọ.
Tábà tí wàá wọkọ̀ Bálẹ́ndé.
Ẹ̀gbọ́n, ẹ má béèrè lọ́wọ́ àwọn ará àwọn ilé ojú wọn lójú èèyàn burúkú. Wọ́n lè lọ àwọn Èkó ò dáa. Ó lè jẹ́ pé kinní kan mí ni wọ́n sọ bẹ́ẹ̀ yẹn.
Bóyá wọ́n fẹ́ gbowó ọwọ́ wa ni.
Ẹja lọ. Ẹja gbà bí. Ẹ dúró dúró. Ẹja gbà bí.
Kí ni? Má jẹ́ ká mọ̀ pé a ṣẹ̀ṣẹ̀ dé à.
Ẹ wá, ẹ wò mí, ẹ wá, ẹ wá. Ìta rìn tó ọrùn ru èmi báyìí.
Tá a ṣẹ̀ṣẹ̀ dé à.
Nígbà tó pé Lagos la lọ tá a wá dúró lẹ́kọ̀ọ́ báyìí ní ìsòrí Ọlọ́run.
Má lọ jálọ mọ́tò lẹ́nu o.
Ìjánu. Bàbá masíìnì. Bàbá masíìnì.
Ẹ bàbá masíìnì.
Tá a bá tiẹ̀ rí masíìnì tí ó gbé a báyìí.
Dúró, máa lọ, máa lọ. Èmi mọ gbẹ́rù ru oje máa ń ṣe.
Ó láti àṣìbà, èmi ò jókòó. Èmi ò jókòó díẹ̀.
Mo má ti jókòó.
Èmi ò jókòó díẹ̀ o.
Ìjókòó, má sunkún, àná tó débẹ̀.
Àmọ̀rẹ́nu. Báàgì wà lórí wèrè. Ìsì à ń ju oyin, ìsì ń rìn díẹ̀ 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 díẹ̀.
Báàgì yẹn ló tiẹ̀ ń dùn èmi.
Báàgì sì lè dùn ọ́ dídí èèyàn mọ́ ni.
Nínú àkọsẹ̀jayé ẹ̀, a ti kọ́ pé ó máa sọnù náà ni.
Alo. Àwọn ojú àwọn eléyìí rọ̀. Ẹ ǹlẹ́ yàn yín o. Ẹ dákun, ṣé ẹ bá wa rẹ́nu? Ẹ ó dúdú báyìí, ọkọlà àti aroko mọ́ògùn làwa mẹ́tẹ̀ẹ̀ta tí ń bọ̀ rẹ́ wa.
Ó gbé báàgì kan sórí.
Ó gbé báàgì ńlá báyìí.
Èmi ni mo ní báàgì yẹn.
Ọgbà báyìí. Ọlọ́gbà báyìí. Ẹnu o!
Ẹnu ló sọnù, ẹ bá wa wá. Ẹnu ló sọnù, ẹ bá wa wá. Ó dúdú ó kọlà rẹ́bẹ̀rẹ́ fún. Ẹnu ló sọnù, ẹ bá wa wá.
Tìlẹ́, tìlẹ́ o. N ti ń dààmú ọkàn mi báyìí ni pé bẹ́ẹ̀ mi ti ń wọ̀ ẹ́, ọkàn mi sọ pé mi rèé ó dolówó o.
Ó kọ́ àti dolówó, orí olówó lórí tẹ́mi gbé wáyé.
Tá a bá wá dolówó, kí la wí fún bá mi rẹ̀ tá a bá dé aroko mọ́ògùn?
Bíbélì náà sọ pé ọ̀pọ̀ la pè, díẹ̀ la máa rí. Àwa díẹ̀ yẹn rèé, ọ̀pọ̀ yẹn ló sọnù yẹn.
Etí ẹ bá pọ̀ wá fẹnu sògùn ńkọ́?
Ẹ gbogbo àwọn náà lẹ́nu ò ní sọnù, ẹnu náà ló pa. Ṣé bí mo sọ fún pé kó máa yẹn rojọ́ kiri, ẹ̀rọ ló mọ̀.
Ẹ báàgì náà wúwo fóun nìkan.
Ìyẹn náà ló Ọ̀rọ̀ báàgì yẹn nìkan ni.
Nígbà ní òun nìkan mọ gbé báàgì.
Gbogbo àwọn ìpékeré nǹkan kan tí mo rà sínú ẹ̀ kíní tí mo mú fún ẹ yìí, ó pọ̀ nínú ẹ̀ tí ó yẹ ká máa fi pa àrùn báyìí.
Torí nǹkan jíjẹ.
Dákun láyé, tó bá yẹ pé wọ́n lọ bá sọnù, tèmi àtẹnu bá ń wọ kí báyìí ńkọ́?
Èmi ò lè sọnù torí èmi lọ̀gá yín, mo gbọ́n jù yín lọ.
Ò ní làákàyè.
Ìwọ ní Ìtì ẹ̀dà.
Ò ní làákàyè. Ẹnu o.
Ẹnu ló sọnù, ẹ bá wa wá. Ẹnu ló sọnù, ẹ bá wa wá.
Bàbá tiẹ̀ dé tàbọ̀tàbọ̀.
Kí nìyẹn?
Tilẹ̀, èmi ò rí dírẹ́sì mọ́ o.
O ò ṣe kí?
Dírẹ́sì tá a fi mọ̀nà.
Ṣé kì í ṣe pé kankan wọ́ orí ẹ̀?
Mo dẹ́rẹ̀ o, mo fi sí yìí ngbà mo mú dání báyìí tá a kà á.
Adití dákú, iṣẹ́ dé o.
Mo sì fi sí yìí.
Lúgọ. Lúgọ.
O.
Mo ṣẹ̀ṣẹ̀ wá ń bìgínì báyìí, mò ń bìgínì láti rí ojú ẹ pé o kì í ṣẹni téèyàn ń bá da nǹkan pọ̀. Ó dẹ̀ máa padà sọnù bẹ́ẹ̀ ló ṣe sọnù ni.
Bàbá rẹ̀ ó sọnù.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Bàbá rẹ̀ ó sọnù.
Ìwọ sọ àdírẹ́sì nù. Dájúdájú ìwọ náà ló sọ ẹnu nù.
Jẹ́ àmọ́ wá tàbọ̀tàbọ̀ lọ.
Ìwọ ni ẹnu tẹ̀lé tó fi sọnù tá tó fi mísì.
Kì í sọ̀rọ̀ méjèèjì ló tẹ̀lé
Ó tún sọ àtẹ́mi bá wá dúró dè é, o máa fẹ́ sèmi náà nù. Ẹ̀kíní kẹ́bẹ, ẹ̀kejì ní kẹ́bẹ, ẹlẹ́kẹta alájẹ ìjẹta.
Èmi kò mú sọnù.
Ó tún sọ dírẹ́sì nù. Mi ò lọ́bi kẹ́kẹ́ mọ́.
Ọ̀nà bò mọ́.
Mi ò tẹ̀lé ẹ mọ́. Ibi ni Jésù máa bá mi. Ìwọ ó sọ ẹnu nù.
Tilẹ̀, tó bá sọnù bẹ́nu ti sọnù kò ní da o. Ó dà mọ́ bọ́ ẹ̀.
Má súnmọ́ bí o.
Ìmọ̀ lọ o.
Mo ti gbọ́rọ̀ o.
Àdé ògún ààrẹ ògún mọ̀ ṣe mọ̀ríwó sáré ọgbẹ́ tiẹ̀ mi. Já lọ, já mọ̀ wá lọ. Bóyá tá a bá rí àrí dírẹ́sì lọ́wọ́ ẹ̀.
Ìtàkùn tó ṣàgbé ló so légédé, kò tiẹ̀ dá, kò tiẹ̀ mọ́ o. Ọmọ ẹni ò sunwọ̀n, ọmọ ẹni ò dá, a ò lè fi wá lárùn bọ̀ lásán. Ọlọ́run lúgọ
tó so bá gbàdà sí
légédé.
Lẹ́kọ̀ọ́ ìwọ̀n gbà.
Ẹnu ló sọnù, ẹ bá wa wá. Ẹnu ló sọnù, ẹ bá wa wá. Ó dúdú, ó kọlà rẹ́súrẹ́sú, ó tún jọ bọ́.
Ó jọ àgbà ọ̀bọ.
Ó jọ àgbà ọ̀bọ. Ẹnu ló sọnù. Ó gbé báàgì kan sórí o, ìpápánu ló ń bẹ níbẹ̀ o.
Ta lélẹ̀? Ta lélẹ̀? Aráyé, ta lélẹ̀? Láti ibo?
Lúgọ.
Lúgọ lẹ wà bá lọ́fẹ̀ẹ́ bá ti yẹ ẹ jẹ.
Tilẹ̀ dà.
Tó wojú ni.
Ah.
Alẹ́ ẹ wò.
Níbo la wà yìí?
Ibi tó rí o wà, ọmọ ilé ò gbé ẹ lọ ni ó lọ, ọmọ aládìí sókà nìyẹn o. Kí ni ẹ?
Dákun.
Ọmọ ẹ jí mọ́tò bí O kì í so lè.
Mi ò bí èso le.
Kí ló ń ṣe nu mọ́tò?
Arìnrìn àjò àwọn mẹ́ta ni wá ẹ̀ bá.
Ẹ̀yin mẹ́ta ní ẹ wò, Ọlọ́run mú ẹ. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn àbí? Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, Ọlọ́run ti mú ẹ.
Uncle brother.
Máa wọ̀ rí o, máa dọ́dọ̀ alága wa ní ìsìn.
Uncle brother.
Máa kú ọ̀dà alẹ́, àbọ̀lọ́ fẹ́ bá ti yẹ ẹ jẹ ni.
Ẹ̀bá aláwọn lúgọ̀dà.
Àwọn olúgọ ilé ẹ wo. Àwọn olúgọ ilé ẹ wo.
Tilẹ̀.
Ọ̀yà tí ẹ̀kọ́ kówé bọ́ọ̀lẹ̀ bí mo ṣe ń wẹ̀ yẹn náà.
Àdìó dà.
Àdìó lẹ̀ ọ̀gbẹ́ni bọ́ọ̀lẹ̀ ọkọ̀wé yẹn bọ́ọ̀lẹ̀ àbí kí n change ẹ̀ pẹ̀lú ẹ̀ Ọbẹ̀ mú wéé lẹ̀ o.
Ẹ má change. Ẹ lọ náà dáa.
Ó sá lórí gan.
Ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí.
Ká má ṣe báwo. Ká má ṣe báwo, ṣọ́ fẹ́ kí pariwo lè lé lórí báyìí.
Ẹ dákun, ẹ bá mi rí Àdìó.
Àdìó lé ẹ wo. Bọ́ọ̀lẹ̀ bí kò sí kúrò bíbá ẹ jọ.
Lúgọ.
Ta ni ẹ lúgọ?
Ah, sọ báyìí o. Ah.
Ọgbà ẹ̀rọ ọwọ́ mi.
Àdìó. Ah, ó jẹ́ tán báyìí.
Kí ló ṣe ẹ́ bí eléyìí?
Ṣé a ní gbàdúrà ká tó jẹ ni?
Ebi ń pè mí o.
Díjú ká gbàdúrà ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Bàbá wa, Ọlọ́run wa, pèsè fáwọn tí èrí jẹ.
Àmín.
Àwa tá a rí jẹ náà kọ́mọ́ gbòdì lánú wa.
Àmín Jésù Kristi.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín lórúkọ Jésù.
Aláwọ̀ ewé tọgbà yìí. Aláwọ̀ ewé. Ó sì fún mi tọ́wò. Lọ fún mi jẹ́ mi.
Irú irú. Eré ẹ burú ni. Ah,
Ní mọ̀ wá mẹ́. Ọjọ́. Tilẹ̀ tó ti yó.
Méjì yóò.
Àlèjẹ́ tán, àlèjẹ́ tán láwo.
Ah, gbogbo bóòtù kí wọ́n dè mára ẹja ni mo máa tú o.
Tètè fa. Nǹkan gígé.
Mi ò tí ì jẹ nǹkan kan náà tẹ́lẹ̀.
Owó wa, owó wa, a gbà padà.
A máa gbowó yẹn padà. Sáwọn àwọn ẹ̀kú gọ̀.
Wọ́n hàn kọjú fún mi àyè. Fún mọ́ bí.
Ọlọ́run lúgọ.
Sábìsì! Sábìsì! Gbogbo! Yé! Sábìsì! Irú wà ló ń jẹ o! Hey! Sábìsì! Sábìsì! Oh! Sábìsì! Sábìsì! Ah! Èmi yóò lọ kóòtù yà yín. Irun ló kó gbogbo jẹ.
Kí ló ṣẹlẹ̀?
Sábìsì, ẹ̀yin lè wú tó ṣẹlẹ̀.
Irun.
Irun ọ̀pọ̀ o.
Ẹ sà, ẹ jọ̀ọ́, báwo ni irun ṣe débi báyìí? Because a serve yín pẹ̀lú irun.
Èmi lẹ́ ń bi léèrè ni. Ọbísítù o.
Manager.
Ìjọba gbọ́n jẹ́ ṣe yìí o. Ìjọba. Service. Yes. Ah, gbogbo o. Ah. Mọ́lẹ́jà. Ṣẹ́yìn ni mọ́lẹ́jà. Ṣe rí ibi tá a wà yìí? Ẹ kọ́kọ́ gbé wa lọ bísítù. Àwọn èèyàn yín, wọ́n sábìsì oúnjẹ méjì tá a béèrè fún. A sì ṣẹ́wó. Ilé sọ̀rọ̀ dáadáa mọ́. Ṣé rí? Wọ́n bá kó irun púpọ̀. Ṣẹ́yìn náà rí báyìí, wọ́n kó tó ń jẹ fún wa. Bó ti á wà yìí nísìnyí, àfẹ́fọ́ wàhálà gangan. Owó tá a san, ẹ̀ dá yín ní padà fún wa. Yéè! Ọ̀rẹ́ mi bó ti wà yìí ni, ó ti ní cancer mouth, cancer of mouth. Èmi níṣẹ́ gbégbé ajá o, àmọ́ káńṣà tèmi, káńṣà ẹlẹ́gbẹ̀ẹ́ báyìí ni èmi ò ní gbó. Ntẹ́ wàá ṣe fún ẹgbẹ́ alọ́sọ́ bísítù, ẹ fún wa lówó ìwòsàn, ẹ sì dáwó tá a fi ló jẹ padà. Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ àjọdé kóòtù.
Wẹ́, gbogbo nǹkan tẹ́ fẹ́ ni màá ṣe pátá.
Ẹ ṣe, kò ní sí wàhálà mọ́.
Ṣùgbọ́n ṣe mí láàánú pé bóyá inú ẹ̀wọ̀n lẹ ti máa lọ ṣe.
Àbẹ́rẹ́ yín dàrú, ẹ fẹ́ parọ́ ẹ tún láṣẹ wọn.
Ẹ mọ̀ pé ibi tẹ́ ẹ wà yìí, kámẹ́rà wà gbòó bíbáyìí, security wà bíbáyìí.
Kámẹ́rà.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe pátá ni mò ń rí lókè ibi tí mo wà Even mo ti kọ́, mo ti ní copy yín bíbáyìí.
Ẹ ṣe Africa Magic Yorùbá. Tìlẹ́ lè yí àmì yìí ṣe mi. Kì í ṣe.
Ẹ̀rí bàbá mọ́níjà, Olúwa yóò wà pẹ̀lú yín.
Àmín.
Ojú òní ṣéyàwó yín rèé lọ́wọ́ jẹ́ kó da fẹ́yìn náà.
Àmín.
Àdán yín wò ní.
Ẹ̀yìn à ń ṣe.
Ṣẹ́rí wọ́n rán wa wá ni pé àwọn eateries tí wọ́n ń ta oúnjẹ, ǹjẹ́ wọ́n ní irinṣẹ́ tó péye tí a fi ń mọ̀ bí èèyàn bá ní ìṣòro tàbí bí ènìyàn bá hu ìwà burúkú, àwọn olè tó ń wọlé tí wọ́n lọ ń yọ̀bọ nínú tọ́lẹ́ẹ̀tì tàbí tí wọ́n kó sábẹ́ sí àti wọ́n ń yọ àwọn nǹkan. Èmi ò mọ̀ pé ẹjọ́ kí lorúkọ bí yìí náà.
Emperor Mills.
Ah, Emperor Mills.
Ṣé wọ́n sọ fún ọ pé àwọn emperor ló dáa jù?
Emperor ló dáa jù o. Ṣe rí iṣẹ́ yín excellent table ní ìgbà wo ni?
Ẹ bá mọ́níjà, òun ọmọ ṣàlàyé gbogbo yòókù fún.
Ah, ẹ má ṣe yẹn bí àwọn sọ fún yín yẹn.
Security.
Lúgọ Lúgọ síkì.
Ilé ìwọ ẹ dúró dè yẹn ni.
Èmi bó ṣe ń rìn yẹn náà ni màá máa dúró díẹ̀, o mọ̀ pé kò la wà, òṣùpá abúlé la wà ni.
Mò ń dáàbò lọ́wọ́ ni.
Ẹ̀ ń dá.
Níbẹ̀ ni ó ní tèmi ń gbọ́, mò ń dáàbò lọ́wọ́. Èwo ní ni o?
Ọmọkùnrin yẹn ló wà lẹ́wọ̀n bíi.
Ah ah, kí ló ti gbogbo wọn kó megaphone dání báyìí?
Ah, ó dàbí pé
Ọkọ̀ megaphone dání o.
You are kindly
Bẹ́ẹ̀ kọ́, tó bá yá ó pé wọ́n ló gbé bó yọ àrè kọ́ndílé.
Okay, yọ.
Yọ.
Àrè.
Àrè cordially invited.
Cordially invited
to a.
Ẹ wà mẹ́.
Ani.
Ẹ a musical hunt.
Hunt.
Ó ti yé mi, ó ti yé mi.
Àbí ká béèrè lọ́wọ́ ọmọkùnrin tí ń lọ.
Wọ́n ní ká wá fa ọmọ yẹn mú gbó. Ó ní ká wá fi ẹ̀bùn hàn. Fẹ̀bùn rẹ̀ hàn ní wàá ti rí pé mo ṣẹ̀ṣẹ̀ rí ní musical hunt.
Hunt.
Hunt yẹn ni pé wàá fi ẹ̀bùn hàn.
Ẹ ṣé téèyàn bá fẹ́ bùn hàn ní ìsìn, wọ́n fún yàn lówó?
Ah, wọ́n máa fún wa lẹ́bùn. Wọ́n máa fún wa lẹ́bùn. Ṣé o ti rí? Wà àdírẹ́sì.
Ẹ kọ ká kọ àdírẹ́sì bẹ̀rẹ̀ ní ká lọ. Ṣé àwa náà lè lọbẹ̀ lọkùnrin?
Ah, à ń lọ bẹ̀ ní àjọ máa ṣé èmi ò lẹ́bùn ni? Ó ti gbàgbé pé mi.
Alẹ́bùn àjọ lẹ́bùn ni o.
A máa lọ mo mọ ibi ọ̀nà bí tá a gbà kọjá ní ìgbà tá a fẹ́ táwọn wá tá a fẹ́ ra sìgá.
Ibẹ̀ ni.
Ibẹ̀ ni kíní hòtẹ́ẹ̀lì yẹn wà.
Ẹ ká lọ ṣe ẹ ká lọ bẹ̀ lọ.
Sẹ́ni ni. Èyí sì ní o. Ẹ a máa lọ máa ṣe àwọn.
Àǹtí yọ, ẹ dákun, ẹ bá wo kíní ń sọ gangan pàtó.
Ṣé ìtẹ́mi sọ fún òun tí mo sọ fún ẹ̀yin ò yé ẹ?
Èbó rẹ kò dá mi lójú.
FM Destiny Production presents Afro Music Hunt. Ah, àwọn ìdíje ni ẹ máa kọrin, ẹ máa jó, ẹni tó bá gbégbá orókè wọ́n máa fún lọ́pọ̀lọpọ̀ ẹ̀bùn. A travel out, wọ́n máa fún nílé.
Travel out lọ bó?
Ah, ìlú èbó, Amẹ́ríkà.
Ìlú èbó ní travel out?
Ẹ wọ́n á fún nílé, wọ́n á fún mọ́tò.
Níbo gangan níbẹ̀?
The King's Hotel, kilometre 2, Akasolórí.
Akásọ lórí.
Bẹ́ẹ̀ni.
Akásọ lórí. Ṣé ẹ̀yin náà fẹ́ lọ bẹ̀ ni?
Ń lọ, ń ṣe ní.
O lè lọ.
All right, right about now, mo máa ń pe àwọn judges wa. Actually, but I'm not calling them in. They're already on their seats. I'll be introducing them to you. The very, very first person on my list is a very pretty, pretty, pretty woman. Wọ́n fine gan o. Now, Ayo Mogaji, a round of applause, please. Jam your hands together. Yes, yes. Thank you, thank you, thank you, thank you. Ẹ káàbọ̀, you're welcome, ma. The very next person on my list is nobody else but Mr. Femi Odulaja. Make some noise, people. Ẹ ṣé, ẹ ṣé, thank you very much. You're welcome, sir. Now, one more person. Can you please help me? I can't do this alone. I just can't. I can't.
Ẹgbẹ́ òdúdú kúrò kì í ṣàìmọ̀ olóko káàkiri gbogbo àgbáyé láti gbà. He is an award-winning Nigerian entertainer. He has made the country proud all over the world. Ẹyọ, gbogbo ẹ̀yin èèyàn dáadáa tó wà jókòó, I'd like you to put your hands together as we bring on stage Oritse Femi. Please put your hands together for Oritse Femi. Please come right onto the stage as you check over people. Judges corner, let us have fun.
Okay, everybody now, let's go.
Lakoso. They now saying they have boyfriend, boyfriend. Ah, èmi ò mọ boyfriend, boyfriend tán ní o. I now see one olóyìnbó, ó bá dé, he say, "You want to friend me? You want to friend me? It's okay." He carry me and going to party. We reach party, all the friend, fine, fine girls, they introduce am. I no go school, I just came to Lagos. Why he say I'm from Unilag? Why he say I'm from Uniport? Me, I say, "Hello, my name is Sisi Comfort. I'm from Oyobisi Oyebanjo University." He carry me and we going to the house. The mommy say I should cook.
Hey, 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 young lady, thank you, thank you. We'll get back to you, okay?
Thank you, thank you, ma. Thank you. Ẹni tá a máa pè é sìn is Afro Grammars. A round of applause for whoever it is. A round of applause. Ẹ jọ̀ọ́, ẹ ṣé.
Yeah. Ọmọ wọn ní ìjàkadì kọ́, ẹni orí bá fún ni o, agídí kọ́, àkọsílẹ̀ ńkọ́ kò má lè yí padà o. Wọ́n ní destiny ayé mi, káyé máa yí padà o. Ẹ̀bẹ̀ ṣáà mo bẹ̀ ayé, ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ ṣáà mo bẹ̀ ayé, káyé jẹ́ kí n tán náà, káyé jẹ́ kí n. Ìgbà tàbí mi èmi kò mọ̀ páyé lè, mo délé ayé tán kí n tó mọ̀ páyé lè.
Okay, okay. Ayegbege, we know that. What do you think?
I think yes, yes, by me.
Baba ilẹ̀.
Well, for me, it's a no. Because Everybody mọ̀ pé Ayégbẹgẹ́ man.
Thank you, ma.
A máa bẹ sọ̀rọ̀ ńjọ́ mi. Thank you for coming.
Mr. Ayegbege. Ayé tí ò kú, ó sì lè jàgbàdo. Come back next year. All right. Thank you very much. God bless you. All right. Ẹ̀yin wọ́n ṣe gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wà nílé. Ẹni tó kàn báyìí tá a pè onto the podium together for Tilẹ̀.
But they are no, no, no.
Tilẹ̀ on stage, please. Oríṣiríṣi láti rí, àti láwọn tó ń kọrin àti láwọn tó ń wá ṣe poetry. Ó jọ bí ẹ pé sọ́kà làwọn ilé ìfẹ́ gbá. There is a time limit for this. Ẹ̀yin afẹ́kẹ́ ṣe ní kíákíá. Thank you very much.
Yo, Dabi. Good afternoon, sir. Good afternoon, ma. Good afternoon, friends. He have management, he have composer. The two together, he have musical.
Yes, bẹ́ẹ̀ ni, àwọn méjèèjì ní orin. Ẹ jọ̀ọ́, iná tó ń bí o. Ẹ jọ̀ọ́, iná tó ń bí.
Tìlẹ̀ kìí ṣe ná, kìí ṣe ná.
Ẹ kìí ṣe náà.
Kìí ṣe ná.
Ìtàkùn tó ṣe bá lọ́sẹ̀ lé. Má lò sàlẹ̀ wèrè ní ẹni lóhùn òkè. Kí wọ́n gbọ́.
Ẹ wo, Ṣé wá kọrin ni àbẹ wá fi wá ṣeré?
Má pariwo.
Yeah, yes ma. A fẹ́ kọrin fún yín náà ni ma.
Time tó ń lọ báyìí. Time ń lọ báyìí.
Orin tá a mú àyè pọ̀ o, a mú ṣùgbẹ̀rù wá o, a mú ìtàkùn tó so gbá náà wá o, èyí tẹ́ bá fẹ́ ń bẹ̀ nì.
Aago ń lọ, aago ń lọ, aago ń lọ.
Ìjọ náà ní ẹjọ́ òbèsèré lẹ̀wù ẹ bá ti yà wá kẹ́jẹ́ gbọ́. Lọ́jọ́ tí fọ́ọ̀tù yẹ
Hey, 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 ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Ó ti tó, ah.
A ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ náà ni. Làyìnlá. Ilé ìlà òkọlọ̀ wọn bàbá wa jẹ́. Làyìnlá. Ilé ìlà.
Wait, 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 wait.
Ló sọ ọkùnrin tó sọ ìgbòho sójú gbogbo ojú ẹja yìí ló dé.
Can we know you guys? Can we know you guys, please?
Èmi ni Ọlọ́run lúgọ Àkànmú ọmọ òṣè pààrọ̀. Òun ni Tìlẹ́ Àdìó ọmọ Yológì. Àwa méjèèjì la jọ ṣe músíkà papọ̀. Erin táwa kọ́ àyín lónìí, gbogbo erin tẹ́yìn bá ti náwó sínú lábàá ikọ̀. Yẹ́wọ́ fẹ́lẹ́gún ọjà rẹ̀, fẹ́lẹ́gún, bàbá wọ́ fẹ́lẹ́gún ọjà rẹ̀, fẹ́lẹ́gún, bàbá bàdé máa má dàbá ní. Bàbá bàdé máa dé. Yọ̀dà. Bàbá mi o, bàbá mi o, bàbá mi o, bàbá mi o, ìgúnnugún, àwọn ilé ọlọ́run, bàbá mi o. Ẹ ṣeun, ẹ ṣeun, àwa nìyí ni o.
MCs, please, can you take the microphone off them? Ṣé rí láti side ọ̀dọ̀ tèmi, ẹ padà wá lọ́dún tó ń bọ̀.
The one after it.
Ọdún tó bọ̀.
Ọ̀rọ̀ yìí pé ìrẹ́lú làwa ṣe ń bìbọn.
Ọdún tó bọ̀, ọdún tó bọ̀ yìí, ọdún 7 lèmi fún yín, 7 lọ́run lọ́run ni mo fún yín, 7 ni mo fún yín.
Èmi tẹ̀lé wọn lẹ́yìn láti ọdún kan sí bíi 6.
Thank you, thank you very much. Thank you. You can enroll in the Nigerian military. Try the soldier.
Be nice now.
Well, I am not a Christian, so I won't lie. Sorry for wasting your time. Well, anyway.
Ẹni tá a fẹ́ pè báyìí, a ti rẹ́rìn látẹ̀kùn, I hope this is a serious performance. Eh?
It had better be. I'm in a very bad mood. Well, anyway, you had better not come here and mess up.
Ṣebí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa welcome our next performing artist.
Ṣọ́ọ̀ṣì panápaná rí ni.
Mi ò mọ̀ o.
Please put your hands together for Yomi the Fireman.
Bring fire, bring fire.
Yomi the Fireman on stage, please. Thank you.
Yes, man. Hello, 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 what's poppin'? Hello, what's poppin'? I greet everybody. All right, DJ, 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 set it. One time, you see the boy, 65 man, so, oh, yeah. One time. Respect, respect, Baba. Respect, man, them, yeah. Afro music, one time. Yeah. Na, na, na. Ah, boy, now listen. Shawty said she wants it more and more. I give her more and more. She knocking on my door. Shawty said she wants it more and more. I give her more and more. She knocking on my door. Yeah, yeah. Shawty said, baby, roll up. Baby, I ain't got to roll up, roll up, baby, roll up. Baby, I come to you, roll up. He said, rap, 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 fire, fire,
Thank you, thank you, thank you, thank you, thank you. Woo! Woo! Nice one, nice one, nice one.
It's good.
I will say for me, that's a big yes.
Let's put your hands together for him. Well, anyway.
Yes, lẹ́yìn o, first year.
We are getting the first yes látẹnu àwọn judges wa lónìí.
Wonderful.
Ẹ̀yin àgbà pé kì í ṣe àyè gan-an ló tán sí. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ wò wá náà, ẹ̀yin, you still have your power to make your choice. Afro Music Hunt 101. A ṣì wá ẹni tó dángájíá jùlọ. Bẹ́ẹ̀ kọ́.
Thank you very much. My name is King Bimbo.
And my name is Dotun Taylor.
Ńgbà tọ́lọ́run wá kọ́ńkọ́ sẹ́bi èmi wà níní Ọlọ́run ọ̀kọ̀ọ̀kan, Ọlọ́run ọ̀kọ̀ọ̀kan, ó sì wá ó ń bínú bí Àrẹ̀mú ète.
Jọ lúgọ. Jọ má bínú, mo fẹ́ béèrè àwọn kankan lọ́wọ́ ẹ̀.
Ẹ mọ̀ ń gbọ́.
Mo dẹ̀ fẹ́ kó o dáhùn. Eléyìí kì í ṣe pé bóyá à ń kọrin lọ́wọ́ àbá ń ṣe nǹkan kan.
Àbí à ń jà.
Àbí à ń jà. Mo fẹ́ bi ẹ́. Torí Yorùbá sọ pé borí ọmọdé bá fẹ́ burú, ọrùn ló máa kọ́kọ́ dùn. Tí ọmọdé bá dẹ̀ máa ya wèrè, èèpo òrèké ló máa kọ́kọ́ ti jẹ. Tó o bá ti róbìnrin tó fẹ́ kọ́kọ́, ìrìn ẹsẹ̀ ló máa ti mọ̀. Torí tẹ́ ẹ bá sọ fún wípé ìyá Kúnlé, ẹ má kọlu sí àyíkó má bàjẹ́, á ní kó gbẹ́nu ẹ̀ sọ̀rùn o. Tó bá kóun máa lọ sílé àwọn kóun máa lọ o. Kí la bá débi pé gún ò ládàá, sára ọ̀run máa ń ju kò ní.
Àwọn òwe ní kí ni nǹkan tó túmọ̀ sí rí?
Kò ṣe lúgọ. Jọ, èdè ìlú tó ń sọ yìí, ìlú wo ni jọ ní gbólóhùn kan?
Ìbàràpá lókè Ògùn.
Jọ, èdè tí mò ń sọ yìí, èdè ìlú wo ni?
Ìjẹ̀ṣà wúlé.
O rí pé ó ta gbọ́dọ̀ wọn dáadáa báyìí.
Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ni?
Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni. Wá dúró, ǹjẹ́ mọ̀ mi ní abúlé, ǹjẹ́ wọ́n kọlà bíi ti mọ̀mọ́ ẹ? Mọ̀ mi, èèyàn pupa ni wọ́n ní àbí ènìyàn dúdú?
Ìyá rẹ̀ pupa rẹ́súrẹ́sú.
Mọ́dà àti ẹ̀ ń kọ́?
Ó dúdú.
Ó já sí pé àtàn rárá.
Ìwọ ṣẹ̀ṣẹ̀ mọ̀ yín ni.
Èmi kàn ń fi sọ fún ẹ náà ni o. Wọ́n ní torí wípé a ò kàwé kó tó di pé ẹnu ṣaláìsí kọ́lọ́run kó fọ̀run kẹ́.
Ẹnu òpó.
Èmi ò rẹ́nu mọ́.
Ẹnu òpó.
Ó ní bí ènìyàn bá 40 tí ó fọ́ nǹkan mọ́lẹ̀, ó ní bólúwẹ̀ bá fi style tó bá ti fìtì, ó ní ó máa fẹ̀yìn ẹ̀ tì.
Èmi rẹ̀ ò tí ì pé 50.
Jọ ló fẹ́ gbà nínú bí àti bí má tẹ̀lé mi mọ́.
Ibẹ̀ ni lèmi rẹ̀ ọjọ́ gbà.
Máa lọ bẹ́ẹ̀.
Fún kí ni?
Èmi pẹ̀lú ẹ ò ṣe pọ̀.
Èmi rẹ̀ kọ́ra jẹ wáyà yín ni.
Èmi àti ẹ ò ṣe pọ̀ mọ́ o. Dọ̀bálẹ̀ mi rèé o.
Àdíyèsí nílùú, àdíyèsí ń lù ọ́ o.
Ẹ mi ò lè pa, o ò lè parọ́. Èṣù ló ń lò mí o. Ṣùgbọ́n bá ṣe jọra wà yìí, sọ ti rí pé pàó ti ń bá mi bọ̀ bí orí burúkú ká tó kó òròkòdó kó òrókòtó ní ìgbà tá a wà lábúlé náà ká jẹ́ wúrẹ́, ìwọ ni master planner, master planner.
Kí ṣe torí tí ẹnì mi ṣe ṣe gbogbo ní
bàbá tó bí ẹ àtàn jọ̀wọ́ má súnmọ́ mi mọ́ o. Júdásì, ìwọ ló pa Jésù.
Àdí ó já lọlé. Mo kọ́gbọ́n orí mi bẹ́mi náà kàwé o. Mo kọ́gbọ́n orí mi bẹ́mi náà kàwé o. Ìwé làgbà, ọgbọ́n orí mọ̀ lọ jẹ́ bàbá. Ìwé làgbà Àdìo, ọgbọ́n orí mọ̀ lọ jẹ́ bàbá. Àdìo, mo kọ́gbọ́n orí mi bẹ́mi náà kàwé o. Mọ́ bínú járe ni.
Ọmọ tá a bá wá kọ́ tí ó bá kàwé náà ní ọ̀tá létí bàbá rẹ̀ ó sì kọ́ mọ́ tẹ̀lé mi mọ́.
Ṣé bá mi wá kọ́lé ilẹ̀ ní ebí mi ní ṣẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan mi. Àdìo, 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 Àdìo. Má ṣe bá ní ní.
Ó fẹ́ tẹ̀lé mi.
Àdìo, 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 Àdìo sọ mi pé ìyá rẹ̀ náà máa ń yọgi tì mí tẹ́lẹ̀ ní Àdìo kan dábàá ní ní. Àdìo.
Má fi ní fọ́.
Èyí ti dé ní yé ni mé lọ school lé ní yé mi mé lọ school yé mi mé lọ school. Ǹjẹ́ kí n dúró sílé lé ní yé mi mé lọ school.
Ó yá, ọ̀lẹ́.
Ń ṣe yé mi ń ṣe.
Bọ́ síbi síbi.
Olódo. Yé mi mé lọ school lé ní.
Olódo ọ̀lẹ́ dànù.
Ẹ má yẹ ká parọ́ o, yé mi mé lọ school lé ní.
Ọ̀lẹ́ dànù.
Yé mi. O yín títí bẹ̀rẹ̀ ní yẹ.
Ọ̀lẹ́ dànù.
Yé ni yín títí bẹ̀rẹ̀ ní yé mi mé lọ school lé ní.
Ọ̀lẹ́ lẹ̀lẹ̀ òwúrọ̀ ọ̀lẹ́. Ọ̀lẹ́.
O èyí fi mí sílẹ̀. Ooo, ah, wo, jẹ́ kí n jókòó síbí jọ kí n. Ah. Ah, o. Ah, àì pé mo ní gàárì kan níbí. Ah. Ah. Ooo. Ah.
Bóòrí.
Ọ̀rẹ́ mi, ó dẹ̀ dẹ́rù bà mí sá.
Ah.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, má bínú jàre ọ̀rẹ́ mi. Ah, bó ni ibi tí olùkọ́ ti nà ẹ́ lánàá, ṣé kò lè ṣá?
Wò ó, má dá tíṣà yẹn lóhùn jàre. Ó jẹ́ láyé pé ìsọdún eégún.
Ah, tó bá jẹ́ ìgbà ọdún eégún ńkọ́, kí ló ṣe?
Ah, wò ó, màá nà án bí ejò àjẹ́ ni. Ṣèbí eégún ló nà èsè yàn.
Kí tíṣà lọ márààrún gbà náà.
Àbí o, ọ̀rẹ́ mi.
Ọlọ́run ló mẹ́ni tó fi ṣe ẹjọ́. Àmọ́ ká má parọ́. Ilé owó òun lọlé ni o.
Ah, wò ó, èèwọ̀ ẹlẹ́dàá tèmi ń lọ gan.
Àjẹpẹ́ apé méjì nù. Ọ̀rẹ́ mi, nǹkan tí mo fi fẹ́ràn rẹ nu. Kí là á ṣe báyìí o? Mo sì já lọ ṣeré níbi abẹ́ igi ọ̀kan.
Ẹ burú. Ìyá ológì kan èkúkú sí ilé. Wọ́n ti lọ séko etílé. Tó bá ti di aago 2, màá lọ bá wọn níbẹ̀.
Ah, o tún sì máa lọ bá wọn ni.
Màá lọ bá wọn. Ìgbà tó yẹ pé iṣẹ́, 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 iṣẹ́ náà ni. Iṣẹ́ kúkú ni aago ń ṣe kú.
Já lọ, já lọ, já lọ ṣeré ní tíá.
Wo, ṣe jẹ́ kí n tẹ̀lé ọ jàre.
Ọlọ́mọ ni.
Mo ti ń lọ, mo ń bọ̀.
Tìlẹ̀ o, tìlẹ̀ o, ẹ má fojú ọmọ gan wo tìlẹ̀ rárá.
Ẹ wọ́n rìn síwájú.
Tìlẹ̀ mọ ohun tó ń ṣe o, ó gbọ́n o, bẹ́dùmàrè ṣe dá o.
Mo kàn fẹ́ gbà yín nímọ̀ràn kan lórí ẹ̀kọ́. Ṣe rí ẹ̀kọ́, ó ṣe pàtàkì, ó ṣe kókó fún yín. Ẹ fojú sí ìwé yín. Ṣé ẹ̀ ń gbọ́ báyìí?
Bẹ́ẹ̀ ni, olùkọ́.
Fún àǹfààní yín ni, kò ń ṣe fún àǹfààní tiwa yìí mọ́. Nítorí ọjọ́ iwájú yín ni. Orin kan wà tí wọ́n kọ láyé àtijọ́. Wọ́n ní, ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé tàwa yìí sẹ́. Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé tàwa yìí sẹ́. Ẹ̀kọ́ ló ń gbé ní dépò gíga, ẹ̀kọ́ ló ń gbé ní dépò ọlá. Ẹ̀kọ́ ń gbé ẹ̀yin òbí wa, tẹ́ bá lówó kẹ́ ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ta ló mọ ìtumọ̀ orin tí mo kọ tán ní?
Èmi mọ̀, olùkọ́. Ìtumọ̀ orin yẹn ni pé ẹni tí kò bá ní ẹ̀kọ́ ní ayé yìí kò ní débi gíga. Tí àwọn òbí wa jẹ̀ bá ti fi owó ràn wá lọ́wọ́, kí àwa ọmọ náà tiraka kí iṣẹ́ àwọn òbí wa lè yọ.
Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ ṣe bóun lẹ ti gbọ́ yẹn? Mo fẹ́ kí gbogbo yín náà ká jọ kọ́ nígbà kan náà.
Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé táwa yìí sẹ́. Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé táwa yìí sẹ́.
Àtàárọ̀ tá a ti wà bí, àti rí àwọn tí wọ́n kọrin, àti rí àwọn tí ó ṣe comedy. Àwọn èèyàn jàǹkànjàǹkàn bẹ́ẹ̀ ń jòkó, wọ́n sì ti pa orí pọ̀.
That's right.
Àti rí onítàn. Onítàn tó gbégbá orókè. Please put your hands together for
Yomi the Fireman.
Yomi the Fireman. Thank you very much for your time. Thank you, everybody that's been here. Thank you all the people tẹ̀tí tẹ̀lé wa látàárọ̀. And you know, the Afro Music Hunt 1.0. We pick the winner. We deliver to you Yomi the Fireman.
Thank you, thank you very much. Thank you very much. Thank you, everybody. We love you. And thank you very much. My name is Yomi. Thank you for supporting me and giving me evidence. Thank you very much. Thank you, judges. Thank you very much.
Ọmọ jí láàárọ̀ kùtùkùtù, láàárọ̀ kùtùkùtù, kí mi bọ̀ bẹ́ẹ̀ ni o mọ̀ mi bọ̀ o. Kí mi mọ̀ dẹ̀ rí mọ́. Ah! Orí mi mọ̀ tẹ̀ nínú mi o. Ọ̀kan ṣoṣo lójú ìyá. Ó dáa. Gbogbo bí ni mo ti dé. Mo ti ní gbogbo abúlé ria. Ayé kí mi rẹ̀ sà òkè. Mo dẹ́ sà òkè. Mo wá wá wá. Mẹ́rin níbẹ̀. Ah! Ọlọ́run bá tèmi bá dọ̀wọ́ ẹ o. Tèmi mọ̀ dára o. Ah! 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 Ọnìkan tún yé, ó yóò rí ní Iléṣà. Mo dé Iléṣà. Kábí máa yà sí Iléṣà abẹ́ Ọlọ́run. Àdìó, Àdìó mẹ́mọ̀ jẹ́ mọ̀mọ́ mi ló yá.
Ọmọ mi jẹ mí nínú ìyà yéye.
How long have you been here?
I don come 2 by 2.
Ìgbà mélòó ni mo máa correct yín? Mo máa ń jẹ́ kẹ́ mọ̀ wípé ìyàtọ̀ wà láàárín real English àti pidgin. Tèmi bá sọ fún yín nígbà míì pé, "How long have you been here?" Ẹ kàn dá mi lóhùn wípé, "I've been here around 2 o'clock."
Okay. I've been here around 2 o'clock.
That's impressive.
I've been here around 2 o'clock.
Very simple.
I've been here around 2 o'clock.
Yeah, ẹ ti rí, ẹ rí pé ó dùn lẹ́nu bẹ́ẹ̀ yẹn. Ẹ má bínú pé mo tiẹ̀ pẹ́ dé náà, mo sáré lọ attend sí àwọn kankan.
Ẹ jọ̀ọ́ Tíṣà, ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe lè kọ́ mi ní èdè Èkó kí n má sọ èdè Ìjẹ̀ṣà yìí mọ́?
Èdè Èkó? There is nothing like that, èdè Èkó. Ẹ mingle pẹ̀lú àwọn Lagosians ni, ẹ dẹ̀ learn English ni mo bá yín, ni mo fẹ́ kọ́ yín, ṣó ti yé yín sí, real English. Ẹ jẹ́ ká lọ sínú iṣẹ́ tá a fẹ́ ṣe lónìí. Ohun tá a fẹ́ ṣe ni dictation.
Okay, sir.
So ẹ máa gbogbo ohun tí mo fẹ́ pè fún yín nísìn, ẹ máa sọ tẹ̀lé mi. I mean, ẹ máa kọ sílẹ̀. Real English ni mo fẹ́ ká lò, ẹ má lo pidgin. Ṣé ti understand? Good morning, sir.
Good morning. Good morning, sir.
Okay. How was your night?
How? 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 How was your night? Nice.
Night.
Night. Yes.
I love you.
I love you. Okay. I love you.
My name is James. Last one nìyẹn. My name is James.
Okay. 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 Is James. Yes.
Good, you are improving, but this how kì í ṣe bó ṣe dún yẹn lẹ ṣe máa fẹ́ kọ́. How, mo rí pé ìgbà tí mo pè fún yín, ẹ̀ ń pe how, how yẹn, mo rí pé ó ń há yín lẹ́nu.
Bẹ́ẹ̀ni, I thought it's hala.
This man is just a funny man. Ṣé ó ti yé yín nísìn?
Yes.
How yẹn is just HOW. How.
How. Okay, kì í ṣe how. It is how.
How.
How was your night?
Simple like ó dùn lẹ́nu yín.
Ó dùn. How was your night?
Ó dùn bẹ́ẹ̀ yẹn. So nísìn, mo máa ń fẹ́ fún yín ní assignment, as in eléyìí tí ẹ máa lọ ṣe nílé. Àwọn eléyìí, ẹ máa study wọn dáadáa, ẹ tún máa combine àwọn words mi. Mo mọ̀ pé tí ń improve, ó tiẹ̀ impress mi, ẹ tètè improve gan, inú mi dùn sí yín gan. So kẹ́ túbọ̀ lọ study sí i. Tá a bá máa pàdé ní next class, a tún máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yẹn. Ó ti yé yín? So but make sure you always speak real English. That is why I was employed, to teach you real English, not pidgin.
Okay, sir.
Okay.
Yọ.
God, wetin happen na? Ah ah, where you dey since all these days?
Ọ̀pọ̀ chuni. Àwọn ò tí lẹ́gbẹ̀ẹ́ àwọn wèrè mọ́, àwa ti ga sókè díẹ̀ sí.
I no understand you. Ọ̀pọ̀chó.
Ọ̀pọ̀ chún sókè.
Na ọ̀pọ̀sùn you dey talk, dey ọ̀pọ̀chó. Wetin be ọ̀pọ̀chó?
Chún náà ni ọpọ́n chún òkè. Sáàfíà ni.
You no get wetin be this na? Na where you put socks? You dey ìwọ fi socks sínú bàtà. I mean, inú ṣòkòtò.
Ara ilẹ̀ àwọn èdèkéde yìí ọmọ kò mọ tí ń lọ ń gbòòrò. Bí wọ́n ṣe wọ ní tìǹnù. I don see kini rí. You see kini rí? I don see Olamide Bado. Ọtí rẹ̀ yìí nìyí. Bí tiẹ̀ máa wọ̀ náà rí. Bí tiẹ̀ wọ̀ ní ìtìǹnù.
Anyway, I don't know. I na so dem dey wear am. Tile dey inside, make you go check am.
Ta ni jẹ́ bẹ́ẹ̀? Wèrè oníjẹ́ tìlẹ̀. Àwọn ebá àwọn èyí ní ìṣọ̀rẹ́ mọ̀. Àwọn olórin gidi, àwọn ní làwọn management nísìn. Látijọ́ tá a ti lọ, táwa lọ rè ṣe chóhùn jò ní. Talent.
Wetin be chowing?
Talent hunt.
Oh, that show wey I follow una go.
Ẹ níjọ́ tá a gbòdo, èmi ti sọ fún tìlẹ̀ pé èèyàn tó gbòdo lónìí ó lè gba mọ́ọ̀kì lọ́la, wèrè ti yarí kanlẹ̀kanlẹ̀, àtijọ́ ni lèmi ti da wèrè nù.
Oh, so you don da.
I don.
Abi na Tile da ìwọ nu.
Èmi ǹjẹ́ nǹkan ò ṣe. Ìyá rẹ̀, bàbá tó bí, kí bàbá rẹ̀ ní ó tó kú, àti ìyá tó bí wọ́n máa bẹ èmi lórí ọ̀rọ̀ rẹ̀ ni. Pé kémi ọ̀fọ̀ náà hàn. Wíà ń bọ̀ lọ́wọ́.
E dey inside.
Kí ni ọmọkùnrin gidi máa ń ṣe ní side níwòyí?
I no know.
Kò rí bí gbà lọ́nìí, ọ̀pọ̀ tàwa ti tú òkè. Àmọ́, Kàró, ìwọ gangan lèmi wá wò ní.
Wetin happen now?
Mo fẹ́ kí èmi rẹ̀ ọjọ́ máa rò pọ̀. Kẹ́yìn mi rẹ̀ ọ́ ká mọ̀ ṣe kíní papọ̀. I love you.
I no hear you. Abeg talk, just talk, just talk that thing again.
Ọlọ́mọ ṣe tí ọgbọ́n Yorùbá, ẹ dákun, ṣáájá géèrè jẹ ni. I love you.
Yeah, Lugo, you love me.
Kí èmi rẹ̀ ọjọ́ máa ṣe kíní.
You wan do your mama?
Mami.
Eh, na make I dey ask you because na your mama you wan do so.
Tó bá jẹ́ ìyá mi mo fẹ́ ṣe, ṣé èmi ọ̀wá jẹ́ agbájú rẹ wá? Ìyá mi bẹ ní village.
Make I Oh, village.
Ìyá mi village.
Okay, make I advise you. Your papa, make you go bring all the money wey una get. Bring am come. I go give you small out of am.
Ìwọ ọ̀fẹ́ bá mi. Papa.
Your papa, yeah, your papa.
Ẹ dákun, ṣé yóò ṣàárẹ̀ ọ̀run ni? Papa, you have died.
Eh, eh. Tufiakwa, God forbid, I don't want, I don't want. I go go find person wey get plenty money. No be you, no be like you, you no be.
Kàró, ńgbà bá mi ti wá kú nísìn, kémi rẹ̀ ọjọ́ máa ṣe kíní.
You no get, go find man with plenty money.
Me plenty money.
Abeg, go, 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 go.
Àbọ̀mọ̀ yẹ ọmọ kankan ni.
Go.
Tí wọ́n gbà ju iye tí wọ́n ń fún àwọn tí wọ́n ń gbọ́ ọmọ lẹ́yìn àyín èló ni wọ́n ń Èmi, I love I love you.
I say make dey go. Hey, I go take.
Àǹtí mi, ṣé torí pé mo wá sóko tí mo wá bá mo rádìó tó ń ṣe pálapàla tí mo ní kó ká lọ lẹ́kọ̀ọ́ tó lóun ò lọ, lẹ́yìn wá kọ lẹ́tà burúkú sí mi lẹ́kọ̀ọ́, àǹtí mi?
Lẹ́tà nìkan ni mo ti kọ. Lẹ́tà nìkan ni mo ti kọ. Bẹ́ẹ̀ ti gbé ọ lé ọ̀jọba. Ẹ̀ la gbọ́ ọmọ mi kò mí.
Mọ́mì.
Ẹ gbọ́ ọmọ mi kò mí bí ẹ bá ta sí.
Mọ́mì, bẹ́ẹ̀ ṣe ń ronú ọ̀rọ̀ yóò rí báyìí. Pàápàá gbọ́n tó bá yẹn kọ lẹ́tà yẹn ni òun dà ká yìí. Àti àmọ̀ pé tẹ bá yẹ lẹ́tà burúkú tí wọ́n kọ sí àǹtí mi ní Èkó, tẹ́yìn nǹkan bá kà, ẹ̀rọ lọ́wọ́ á bá yìí. Kí mọ́mì máa sọ pé ibi tí àǹtí mi bá ta Àdìó sí o, kọjú ẹ̀bẹ̀ fáwọn o. Iye owó tó bá san fún wọn o, àwọn á dá padà o. Ṣé kó rí bẹ́ẹ̀? Lọ́mọ ìyá kan náà, ọmọ bàbá kan náà, ọmọ bàbá kan náà, ẹ̀yin dẹ̀ lẹ́kọ̀ọ́ fún wa níyà.
Bẹ́ẹ̀ rẹ sọ́n. Rẹ sọ́n. Ẹ ṣe tapá tuntun náà yín ẹ̀ ta lè kó. Àwọn kí wọ́n bá rorí hàn rí, kí wọ́n bá rọsẹ̀ hàn rí, kí wọ́n rẹ̀ dọ̀, kí wọ́n rẹ̀ róró, ọ̀tọ̀ọ̀tọ̀ ni à ń rà.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ẹ lọ ṣe sùúrù o, ẹ lọ ṣe sùúrù o.
Sùúrù ti ra rẹ̀.
Ṣé ẹ ti gbàgbé pé Àdìó yín tá à ń wá yìí, ó ní àwọn ọ̀rẹ́ tí wọ́n jọ ń rìn lábúlé?
Ẹ gbọ́ o, ọjọ́ 3 ni mo fún yín o.
Ọjọ́ 3.
Kẹ́ fi bá mi gbọ́ ọmọ mi.
Ìwà ìlànà.
Òní gan ni màá gbọ́ ọmọ mi. Ọmọ mi kò ní.
Ọmọ mi, àǹtí mi, àǹtí.
No. No, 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 no. Param, param, Mo máa lọ ọjà, mo máa lọ ọjà lágbàdo ìjà yìí o. Mo máa lọ ọjà, mo máa lọ ọjà. No. Mo máa lọ ọjà, mo máa lọ ọjà lágbàdo ìjà yìí o. Mo máa lọ ọjà, mo máa lọ ọjà lágbàdo ìjà yìí. Ará ọ̀dàn ló nà mí lọ́jà ọ̀dàn. Mo máa lọ, mo máa lọ, mo máa lọ. Lọ́jà lágbàdo ìjà yìí. Mo máa lọ ọjà, mo máa lọ ọjà lágbàdo ìjà yìí o. Mo máa lọ ọjà, mo máa lọ ọjà lágbàdo ìjà yìí. Ará ọ̀dàn ló nà mí lọ́jà ọ̀dàn. Ará ọ̀dàn ló nà mí lọ́jà. Ará ọ̀tà ló nà mí lọ́jà ọ̀dàn. Ará ọ̀tà ló nà mí lọ́jà ọ̀dàn. Mo máa lọ ọjà lágbàdo ìjà yìí. Kí láfún tó wọnú ewédú láti gbọ́. Kí láfún tó wọnú ewédú láti gbọ́. Kágbàdo tó dẹ̀kọ́. No, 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 no. It's like kí láfún tó wọnú ewédú láti gbọ́. Kágbàdo tó dẹ̀kọ́ Ọlọ́run láti mọ̀. Àlùkò ẹ̀bà oníwọ̀sẹ̀. No, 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 no. Kí láfún tó wọnú ewédú láti gbọ́. Kágbàdo tó dẹ̀kọ́ Ọlọ́run láti mọ̀, láti mọ̀. Ah, Jesus Christ.
Iná ìtì ẹ̀ ti fẹ́ jó. Ó ti mi àjò tán látọ̀ọ́rọ̀. Ó kù díẹ̀ kó mi ó. Ah. Ọmọ mi ní gíláàsì mi o. Ọmọ wẹ́wẹ́ o, ọmọ wẹ́rẹ́rẹ́. Ọmọ ọmọ ní ọ̀títà obìnrin lúlé ọkọ. Ẹ̀dá mi mọ̀ yẹ títà tèmi ọmọ.
Ẹ káàsán mà. Ẹ ra mà. Ẹ kújọ́ mẹ́ta mà.
Ó, ojú dàbí ọni mo máa bí mímọ́ o.
Ah ah, màámi, ẹ dá mi mọ̀ mọ́. Èmi ọmọlẹ́wà, ọmọ yìí onídìrí nísàlẹ̀ odò.
Ah! Ọ̀rẹ́ mi Àdùkẹ́. Ah, olórúkọ mi. Mọ̀mọ́ rẹ sí kọ́?
Àlàáfíà ló wà.
Wọ́n náà sí kọ́?
Àlàáfíà mo wà.
Àlàáfíà wọn ní bá ti rí ọ̀gán bẹ́ẹ̀ á mọ̀. Ǹlẹ́.
Èmi ò sí lábúlé mọ́. Èkó ni mo wà ń sìn yín.
Ah, Èkó, ìlú burúkú.
Ìlú tó dà mà lè kó màmí.
Ó dáa, ó dáa.
Nǹkan tó tiẹ̀ gbé mi débí, ọmọ yín ló rán mi sí yín.
Ọmọ mi.
Bẹ́ẹ̀ ni, Tìlẹ̀ ló rán mi sí yín, mọ́mì.
Àdìó ọ̀gọ̀. Ará ilé oyún ti rí tìlẹ̀ o, ẹ jáde. Àrí tìlẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ọtí rádìó.
Bẹ́ẹ̀ ni mà. Kódà ẹ wo, ó ń ṣe dáadáa lẹ́kọ̀ọ́.
Orí mi ẹ̀dá mi tèrè. Orí mi, orí tìlẹ̀.
Ah.
Orí tìlẹ̀.
Mo rí mọ́mì.
Ó tán. Ojú tì yín o, ẹ̀yin aládùúgbò. Ayé ó ti lọ fọwọ́ rẹ̀ ṣe kínní. Ayé ó ti fi ṣe kínní. Orí tìlẹ̀.
Mo rí mà.
Àdìó ọ̀gọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ọmọ olúpọ́n. Ọmọ gbọ̀ngàn. Ọmọ gbọ̀yin. Ọmọ gbọ̀yin. Ọmọ mi, ọ ṣeun. Ọ ṣeun, ọ ṣeun.
Yes, ma.
Ọ̀rí Àdìó tèmi.
Bẹ́ẹ̀ ni mà. Kódà ó rán mi sí yín.
Ó rán ọ sí mi.
Ó rán mi sí yín, mọ́mì.
Mo gbà ọ́ gbọ́. Mo gbà ọ́ gbọ́.
Ó ní kówó yìí fún yín mà. Ó ní kẹ́ má bínú pó kéré. Ó tún ṣì kù, mò ń bọ̀. Ẹ gbà. Ó ní mú fóònù yìí fún ẹ, tó bá ti pè yín. Tẹ́ bá ti gbọ́ tó ń dún, that's tó ring. Ibi tẹ́ ti máa tẹ̀ ní. Tẹ́ bá ti tẹ̀ báyìí pẹ́ẹ́n, ẹ̀yẹn gbé sétí, ohùn Àdìó lẹ máa gbọ́.
Àló, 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 máa jẹun ọmọ, máa mú mi sí, máa ṣeun rere, ẹlẹ́dàá mi ọmọ ìgbà o. Máa jẹ́ ọmọ.
Ẹ jẹ́ tètè máa lọ bí mo ṣe dábìí mo ní kó kọ́kọ́ dọ́dọ̀ yín.
Ọmọlẹ́wà, wàá ṣe rere láyé rẹ, wàá sọmọ rere kò yeye rẹ, ọ̀rá sọnù, ọ̀nì sọnù, ọ̀rẹ́ mi ní fojú sunkún rẹ. Ọṣẹ́ ń wo, bá mi kí ọ̀rẹ́ mi, ó dàbọ̀. Ọṣẹ́ o, máa jẹun ọmọ, máa mú mi sí, ẹlẹ́dàá mi ọmọ ìgbọ́ o, máa jẹun ọmọ mi, mo máa mú mi sí o, ẹlẹ́dàá.
Together for the last performer. Let's have your hands together, please.
People. Thank you, thank you, thank you. It's still Afro Music Hunt 2.0.
Ẹ ti mọ̀ pé bá a ti máa ń ṣe lọ́dọọdún lélẹ́yìí tá a mọ̀ máwọn èèyàn jàǹkànjàǹkàn tó di ògbóǹtarìgì olórin káàkiri àgbáyé representing Nigeria. Ẹyọ, coming on the stage right now.
Yes.
Ẹ bá a pàtẹ́wọ́ fún
Ẹnu.
Put your hands together for Ẹnu. Aha.
Fẹ̀ró tẹ̀sí tútù. Alágbàgùn o, alágbàgùn, iyán mi ò gbọ́dọ̀ ní kókó o. Ẹ̀bà nìkan kọ́ ló mú ní jàjà, bẹ́ẹ̀gùn sí bá dùn ládùn jù o, ó lè má wọn pàṣọ jájá. Bẹ́ẹ̀gùn sí bá dùn ládùn jù o, ó lè mú ìmàmù jẹ lẹ́dẹ̀ o. Ah, ah, lágbàgùn, iyán mi ò gbọ́dọ̀ ní kókó o. Pọ́npọ́n pọ́npọ́n.
Gìtá tó wà lọ́wọ́ ẹ̀, kí ló fi ṣe?
Ara document tí a máa mú rìn ni.
For me, it's a no.
So it's a no too.
Capital NO.
Absolutely. Ẹ ready, ẹ ti ready.
Lọ́kùnrin iṣẹ́ wa.
Ìwọ̀nba tẹ ti ṣe yẹn náà ti tó.
Ó ti tó wa.
Ah, ẹ sà, mo sì mọ orin tí mo fẹ́ kọ́, mi ò tí bẹ̀rẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ wá máa lọ.
Ẹ má ṣe wàhálà, ẹ má ṣe wàhálà.
Ẹ padà wá lọ́dún tó ń bọ̀.
Ẹ Sà.
Ẹ ṣé gan.
Ṣe lọ́pọ̀lọpọ̀.
And now, just make some noise, babe, please.
Ẹ ti mọ̀ mí látọdún tó kọjá tẹ́lẹ̀ pé èmi ẹ̀ ṣẹ̀sìn ká parọ́ fún yàn bí ò bá ṣe dáadáa. Well, anyway. Hey, let us move on. Ká má gbà yín lákòókò lọ́pọ̀lọpọ̀.
Yes.
Coming up on stage next, please put your hands together for
Matolizi.
Put your hands together.
Make some noise, people.
Matolizi.
Ó ṣáà tí mọ̀, wọ́n pè mí Blackie, mo fi jọmọ Ghana. Àmọ́ lọ́wọ́ tí mo wà, mi ò kí fa gbánà. Gbogbo àwọn tó bá dì tẹ̀mí lọ́ máa kó sí kànáà. Olúwa ló ṣe ọ̀gá, má rò pé mo kálà. Definitely wọ́n rí mi nígbà tí mo máa jẹ gálà. Àwọn olófo wọn fẹ́ kó mi sí wàhálà. Wọ́n ní kémi wá gbẹ́bọ kí tí wá ṣe sàárà. Mo dẹ̀ mọ̀ pé wá di Ọlọ́run mo ṣì máa là. DJ, play me the music. Fún mi jẹ́ kọ́ mọ̀. Matonizi run the show. No be lie. Say, na me get the show. So the girls dem know. Oya me dey just you. Ṣàlẹ̀ wá no dolly. Say na me get the show. So the girls dem know. Oya me dey just you. Ṣàlẹ̀ wá no dolly. Jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀. Jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀. Ha. Jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀. Jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀. She ma feeling the beat, she ma feeling the beat, she ma sound to the baseline too. Mr. Finance on the beat, Maton is the only hits me, ma killing the beat I do. Oh yeah, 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 wo boy get on. Amira Falila wo get on. Bakala re we jet on. Oh yeah, say díẹ̀ díẹ̀ má lọ kọ́ra ṣe àwọn tèmi wọ́n ti ṣáná wọlé. Wọ́n lè bínú wàkàrà wọ́n ṣí bọ́ọ̀ṣì wọlé. Kò sẹ́rẹ̀ lọ́dún gbọ̀mọ̀lé wọlé rẹ̀. Fún mi ní ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan péré. Yeah, yeah. Na so, thank you, thank you, thank you, thank you, thank you.
What do you think?
He tried, it's still a
Put your hands together for him once again.
Blend his voice.
That was Matonizi.
Okay.
Somewhere along the line, The voice and the sound.
What do you think? What do you think?
Well, he says the voice.
It's a no. It's a no for me.
I think he needs to take a little training.
The key.
A little training. So you know about you?
He has to modulate.
No?
The guy really tried, but he still need encouragement.
Training.
Okay, coming on stage right about now.
Is, I think I've seen this name before. Abi, go sound.
Looks familiar.
Yeah, I thought so too.
Bàbá ní ká wo ohun tó ṣe lọ́dún tó kọjá níbi kí n mọ̀ pé ní.
Ká má pè.
But anyway, everybody deserves a chance. Please put your hands together for Tile.
I thought it was just 7 years or 6 years.
Well, his dressing looks better.
Is it 7 years? You're coming back again after 1 year.
One year.
DJ.
Èèyàn kan fún 1 year, èèyàn kan fún 7 years.
DJ.
Kó tó padà wá.
They dey call me Mr. Comedy. Yes, I like am o. Big and better. Orí bá pẹ́ ní kẹ̀kẹ́ tí wàá pa bàbá ta so. Èmi náà fẹ́ dológbò. Èmi náà fẹ́ dológbò. Èmi náà fẹ́ dológbò. Nàkàtà ìmínú. Kúndé olórí méjì. Dangote owó Bello. Ọmọ sọ̀sà mi. Bàbá ta so. Bàbá ta so. Don't kill my dream o. Don't kill my dream o. Bàbá ta so. Bàbá ta so. Ìwọ náà fẹ́ máa rọ́ọ̀bù. Ó yá sọ náà. Ó yá ṣe mú ẹ sókè. Ó yá tọ́ bí ọ̀gá. Ó yá ṣe no no no. Ọ̀gá repent now. Èmi náà fẹ́ kọ hip hop. Èmi náà fẹ́ kọ hip hop. Èmi náà fẹ́ kọ hip hop. Kànga sí olórí méjì. Ìbájì olórí mẹ́jọ. Ó yá nà kó yá gbé. Ó yá gbé kó yá nà. Ó yá nà kó yá gbé. Èmi náà fẹ́ di rapper. Mo fẹ́ di rapper. Èmi náà fẹ́ di rapper. Bàdó olórí méjì. Ọlámídé ò bọ̀ lọ́rùn epo. Ọmọ Bàrígà ni. Ó yá nà kó yá gbé. Ó yá gbé kó yá nà. Ó yá nà kó yá gbé. Èmi náà fẹ́ kọ fújì. Mo fẹ́ kọ fújì. Èmi náà fẹ́ kọ fújì. Mo fẹ́ kọ fújì. Èmi náà fẹ́ kọ fújì o. Mo fẹ́ kọ fújì. Àwọn olórí méjì. Mo fẹ́ kọ fújì. Ọmọ Jẹ̀bú Òde. Mo fẹ́ kọ fújì. Ọmọ Jẹ̀bú Òde. Mo fẹ́ kọ fújì. Èmi náà fẹ́ kọ fújì. Mo fẹ́ kọ fújì. Èmi náà fẹ́ kọ fújì. Mo fẹ́ kọ fújì. Pasuma olórí méjì. Mo fẹ́ kọ fújì. Àṣàbí olórí mẹ́fà. Mo fẹ́ kọ fújì. Ọmọ Ìbàdàn ni. Mo fẹ́ kọ fújì. Ọmọ Ìbàdàn ni. Ó yá nà kó yá gbé. Ó yá gbé kó yá nà. Bàbá so. Don't kill my dream o. Don't kill my dream o. Don't kill my dream o. Èmi náà fẹ́ dológbò. Èmi náà fẹ́ dológbò.
Thank you. Thank you. Thank you. Thank you. I love you. I love you.
Àwa ni. Báyìí mi ò mọ̀ pé ó máa appear yìí àyè.
Invariably ó lọ ṣe
Ta ló pè wá?
Ó surprise me.
But bọ̀bọ̀ management ẹ̀ olóòrùn ẹ̀.
Ṣó ti lọ?
Ẹ àwọn méjì náà
Ẹ ó ti pé ó ti já wọn lẹ́nu.
Bóyá ó ti já.
Ó ti já wọn, ó ti máa go back, ó ti máa lọ sí drawing board yẹn.
Ṣé bọ́bọ́ bíbọ̀ yìí ṣe máa
So one year, oh, there could be a turnaround within one year like that.
I can't believe it.
Wọ́n ti wọ gbóró nìyẹn.
Ó impress me.
Very wonderful.
Ó impress.
Àti iṣẹ́ ló ṣe o.
Just like that.
What is your It's a Are you?
No, it's a yes. It's a yes for me.
Big yes.
A yes from me.
It's a yes.
We appreciate everybody that's been here right now. A sì mọ̀ pé bóyá àwọn ọ̀jọ̀gbọ́n wa, the judges, you must have made up your mind on who the winner is.
Àmọ́ ká tó announce, before we announce the winner of today's show.
Ìyẹn ni pé ká tó pe ẹni tó gbégbá orókè lọ́jọ́ tòní.
Bẹ́ẹ̀ni.
Eégún ńlá kan ń bẹ láàrin wa. Yeah. And we must not, you and we must not leave here today without experiencing this enigmatic performance.
Àti ní carry over nìyẹn. No, we can't do that.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí mo wà ní kékeré, máa níbọ̀ dáhùn àmọ́ lo nǹkan. Àfìgbà tí mo mọ̀ wọ́n, mo rí pé bóyá Lẹ́yìn omi, kò sí nǹkan kan tó ń lọ. Talent is talent. Please put your hands together for the king of Àṣà Káṣà.
Okay.
The Lord of Music and Alhaji Abbas Akande Obesere. Please put your hands together.
Make some noise, people.
Sidophobia in the house. Ẹyọ, tí a bá ti wá ṣe tán, we'll tell you who the winner is. Thank you very, very much.
You're welcome, sir.
Aṣíwájú tẹ̀ ń káàbọ̀. Welcome back, Mr. Obesere. Welcome from America. Oh, welcome back. Ah, orí mi iṣẹ́ fújì yìí o. Orí mi iṣẹ́. Ilẹ̀ bábọ́ ní kúndùn sí mo ṣe bó ń gbà o. Orí mi iṣẹ́ fújì. Lẹ́mi ló lórúkọ tó pọ̀ nínú eléré. Lórúkọ tó pọ̀ nínú eléré.
Yomi the fireman, please. Yomi the fireman right on stage.
Okay. Okay now. So, the winner is Oga. The winner is Tile. Tile.
Put your hands together for Tile.
I'm presenting this award to our new winner, Tile. Thank you very much. Ẹ pàtẹ́wọ́. Okay, but before that, hello, hello, before that, hello, please, can I ask you one question?
Yeah.
Please, what's the meaning of Tile?
Anyway, I'm short of words. First of all, I give glory to Almighty God. And I also say thank you to my lovely mother, Mother Tile, AKA Mama Ologi. Can you please put your hands together for my mother? My name is Tile. And I dedicate this beautiful award, this beautiful award, my lovely mother, Iye Ologi. Ẹ má bínú. Back to your question. You really want to know my full name? Or everybody out there? Tile. Call me Tile. Tile. It is not over until it is over. Tìlẹ̀ alẹ́ tìlẹ̀.
Kí ni ìtumọ̀ tìlẹ́rẹ́ ni?
Yémi o, tó bá yá, ìyá mọ ìdí tó fi ń pè mí tìyẹ.
Alẹ́ tìlẹ̀ fún ohun rere tó bá wà lọ́kàn ẹ láti ṣe.
Mama, Tipsy pon this one, you know. Why you looking
sad? Why you always mad? Mad about the things that we could have had. Papa was too proud to look at me eyes.
To realize that me I was a little Now I was them hating But me, I will always love you, see.
boy. me. Mama, me don't ever
want to see you down, see you down. That's why I said.
Ọlọ́run, bó mo ti sọ̀rọ̀ ara mi sí báyìí. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a bá sọ̀rọ̀ kọ́lọ́run jẹ́ ó gbà. Bó mo ti wá rìn báyìí, bó mo ṣe ṣera mi báyìí, tìlẹ́, ha, alẹ́ tìlẹ́, alẹ́ ò tí ilẹ̀ léde wọn. Àdìó wá dèèyàn ńlá tí gbogbo èèyàn ń sápẹ́ fún. Ńgbà Àdìó gbọ́rọ̀ tó gba léèwé lọ, ọ̀rọ̀ rẹ̀ ò ṣe ní yàtọ̀. Wọ́n wá ń bára dáadáa kiri. Ẹ̀yìn kò tí ì pẹ́ jù fèmí náà. Ńgbà tìlẹ̀ yẹ èèyàn gidi tó yáre nítorí pé ó lọ sùkúù padà, tèmi náà bá kúkú lọ ńkọ́? Èmi náà mo dé àwa mẹ́tẹ̀ẹ̀ta lọ́wọ́ tẹ́lẹ̀ tí ì já lọ sùkúù. Ah, ẹ̀rí ń báyìí bí ayé ọba mi dárò ara mi.
Mama, mama, me no want say you cry no more. Awa, yeah. Mama, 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 me no want say you cry no more. Yeah. Mama, mama, me no want say you cry no more. Yeah. Mama, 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 me no want say you cry no more. Yeah, yeah. It's like one, two, three, four.
Teach me how to write and read.
Stay away from bad friend, they might take you back. One, two, three, four. Boy, what you waiting for? Tell life is sweet
like honey, honey,
honey. Like this, like that, like this, like that, like this, like that.
Like this, like that, like this, like that, like this, like that. Mama called me up just the other day. She said, "Hello, boy, look after yourself. Careful about the girls, use the money wisely, 'cause this life is so short, just to understand."
Mama, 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 no one say you cry no more. Yeah. Mama, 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 no one say you cry no more. Yeah.
She said, "One, two, three, four. Teach me how to write and read. Stay away from bad friends, they might take you wrong way."
One, two, three, four. Boy, what you looking for? The life is sweet like honey,